Ó jọjọjọjọ, má jẹ́ àfọwọ́lẹ̀ sọ̀rọ̀ Dọ́lápọ̀. Wo Dọ́lápọ̀, má jẹ́ àfọwọ́lẹ̀ sọ̀rọ̀ jàre. Wo gold tó ní kí n bẹ́ẹ̀ check gold wọn gan bíbá yìí o. Ah, no, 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 o ò lè fi wé ìtàn tà lẹ́kọ̀ọ́.
Ah, nǹkan wọn kẹ̀. Ó lọ sí Dẹ́ra ni. Àwọn ṣe máa lọ sí Dubai mọ́. Nǹkan Dubai mọ́ yẹn máa ń wọ̀n náà. Jọ́ nítorí tó ló bá mi lọ sí Dẹ́ra, ó máa ráwọn nice things tí mo rí ń bẹ̀.
I think you should use that money pé kò fi ra jalamiya tọkùnrin tóbìnrin yẹn á dẹ̀ bí ẹ.
All right then. Make sure you get back sí mi o.
Please do it on time, jọ try.
All right.
Wọ́ rẹ̀ tí ẹṣin bá dáa ni èèyàn máa ń tugun ni àdèrírú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ó wàá níṣẹ́ rẹ̀ léṣe torí bọ̀bọ̀ kan. Ah ah, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe pẹ̀lú Túndé yẹn, owó ní ká sọ ní time ẹ̀ ní everything, gbogbo ìlú òyìnbó tó lọ ṣọ́ṣẹ̀ yẹn ni ó wá lóun òun ò ṣe mọ́, òun ò fọyún, òun ò ṣe gbá. Ah ah, ọkùnrin mà burú o.
Dúpẹ́, lóòótọ́ ló ní ilé ayé láti bá kíyàn kan ràn èèyàn kan lọ́wọ́ tó máa fi dógè. Gbogbo ìtẹ́mi ṣe yẹn mi ṣe fọlọ́run ni, kò ń ṣe point mi nìyẹn. Ibi tí mò ń lọ gangan ni pé ìtìjú ńlá ló máa jẹ́ fún mi ní age mi kíyàn kẹ́ oyún sí mi lọ́wọ́.
Ìyẹn Túndé yẹn náà, Túndé, Túndé. Ah. Well, o mọ advice mi bá fún ẹ. Bóyá èmi rò pé bóyá kò lọ rí mọ́mì ẹ̀. Abẹ́rẹ́ Túndé lókun dì í, abẹ́rẹ́ tó lókun dì ni. Lọ rí ìyá ẹ̀ kó sọ fún ìyá ẹ̀.
Ìyá ẹ̀? Ìyá Túndé?
Yeah.
Tọ́mọ ẹ̀ ti travel.
Ìyẹn ò ní mí tí ẹ̀ ṣe lọ síbẹ̀ náà kó sọ fún wọn náà ká tiẹ̀ gbọ́ nǹkan tí ìyá máa sọ.
Mo gbọ́ tiẹ̀.
Gbìyànjú. Wọ́n wàá fi ronú ṣe rẹ̀ léṣe.
Àwọn ọmọ ìyá mi Àṣàkẹ́ kò dojú tì mí rí. Ó yá jẹ́ kí n rí wà yẹn 1 2. Àṣejà sẹ́yìn jà sẹ́yìn. Àwọn oníṣòrí burúkú. Bí àwo bí wo bí wo bí farabalẹ̀ Mayweather to the next time. Wọ́n á di súnmọ́ ẹ̀ báyìí wọ́n bá kó tán gbẹ̀ gbẹ̀ ẹ́ ajá sẹ́yìn ajá síwájú àkàjẹ́ kọ́ mọ̀ pé wà ń bẹ̀. Ṣé yẹ ṣé yẹ ọ̀yá jẹ́ kí n rọ́wọ́ ẹ̀.
Ó ṣe ọmọ mi, ó ṣe display fún wọn. Jẹ́ kó máa mọ̀ báwa lè yan Paso. Jẹ́ kó mọ̀ display ọmọ tí ó fò sí ìgboro. Ọlọ́run. Ọ̀gbẹ́ni má máa lọ ṣe bí kíní o tí mo lọ rán ẹṣẹ́ lánàá tó lọ ṣe tó lọ ṣe pé o ti ìwọ náà ti di big boss mi lọ́rùn wọ tí mo trade kí ló máa ń ṣe ẹ́ nà.
Sọ fún bàbá mi wá ilé ìsàmọ́ àná ni nà kí ló ṣẹlẹ̀.
Ó ga o.
Ẹ wá lálẹ́ mú dáńgbá náà mi.
Ọmọ olóńkọ Paso bọ̀ yìí. Yes, ìwọ lọkàn sísọ lọ ẹ wá fún mi.
Angel ẹ yọ. Àǹtí ẹ wá wọ́n pè yín náà ẹ wọlé fẹ́ wọ́n náà.
Tó bá tí bá mi try rẹ̀ kí ni gbogbo rubbish náà?
What is all this? What is wrong with you?
Tó bá tí bá mi try rẹ̀ again. Ah, fílẹ̀ fílẹ̀ jama lọ, what
Can you imagine?
Ẹ wá ẹ ní.
rubbish. Just Ọ̀rẹ́ ọ̀rẹ́ àbí kò sí ẹni.
Nílùú wo?
Kí ni kí ló dé gan?
Kí ló ṣe é gan? Kí ló ṣe? What is wrong with you?
Olóńgbà létí. Ṣé torí pé gbogbo wájú ẹ̀ yìí ó ń kọ́ Desperado? Gbogbo àwọn ẹgbẹ́ ẹgbẹ́ yìí olóńkọ́ ilẹ̀ tó kà. Ẹ̀yin ẹ̀ lọ ń kọ̀rọ̀ bọ̀ kí bọ̀. Mo ní kó pè é wá ló ń gbọ́ wọn létí.
Mo ṣe wá ní pé ẹ̀jọ̀ gbádùn orí yóò jọ pé pọ̀.
Èmi
Wàláì wà pẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ.
Nílùú yìí.
Wà pẹ́lẹ́wọ̀n bí what's the problem?
Kí ló ṣe?
Bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ ọ̀njọ́ kí ló ṣe lé?
Kí ni gan?
Kí ló ṣe àwọn pípọ̀ yìí?
Ìṣòro wọn ọmọ.
Kí ló ṣe kẹ́ dúró ìnàgbẹ́ kẹ́ sáré? Ẹ máa ṣọ́rí burúkú ni.
Bá ti dúró owó tán.
Wọ́n ní gbọ́ yín máa ń gbòòrò.
Bá ti dúró owó tán.
Àbẹ̀yàwó rẹ̀ ń kókó. Bàbá gba yín máa ṣerú yín freestyle níta ló mọ̀ ya yín rí. Ẹ tún padà bọ̀ ṣẹ́ gbọ́.
Bàbá ilẹ̀ fún láyé o.
Àwọn máa ṣe yín náà. Ẹ bá ti dúró owó tán kẹ́ lè gbà pé èèyàn Paso ló ń bá yín fà.
Ọ̀gbẹ́ni wọ́n kò ti sùn next time. Wọ́n kọ́ ọmọ bí bàbá fún ọ fún ọmọ rẹ̀. Padà síbi yẹn ti lọ. Yẹn ti kọjá ọ̀gbẹ́ni.
Dúró báyìí.
Ọ̀gbẹ́ni gbéra jọ. Mo láìpẹ́ Mo mọ fíìmù trick ṣe o.
Wọ́n dúró báyìí. Ọmọ yẹn bá ti kọjá. Kẹyọ̀rọ̀ àwọn ọmọ lẹ́sìn bẹ́ẹ̀ fún mi. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí mi sọ fún yín.
Àgbáwo.
Mò ń bọ̀ lọ gọ́ mi sùn.
Small but mighty. The king of the saga. Àti rí ẹtì òyà jẹ́ kó mọ̀ jẹ́ kó máa lọ. Wọ́n jẹ́ kó máa lọ. Bàbá tí mo mọ dọ́kítọ̀ kó bó ṣe ń ṣe lọ, wọ́n máa bẹ̀rù ẹni. Báwọn ṣe mo lórí burúkú wàá ṣe eré wàá ṣe eré.
Yes, I will talk to you later. Let me finish talking to your mom. You hear me? Ah, hello? Ẹ o, ah, wàá dàgbà ọkọ mi, wàá jèrè lágbára Ọlọ́run. Sórí gbogbo àdúrà tí mo ń gbà lé ẹ lórí, ó di dandan kó ṣẹ mọ́ ẹ o. Gbogbo iṣẹ́ tó bá dáwọ́lé á yọrí sí rere ní lágbára ẹlẹ́dàá mi. Ò ṣe, ò ṣe, wo àtòrí ìdí tí mo ṣe pè ẹ́ o. Mo fẹ́ kó jẹ́ ká jọ ṣe ọjọ́ ìbí ọmọ yìí. Bí o tiẹ̀ ju ráńpẹ́ lọ. Mo kúkú jẹ́rìí ẹ, ò ṣe. Mo fẹ́ kó mo bí o tiẹ̀ ju pálọ̀ pàtì lọ. Ẹ ò ṣe ọmọ, wàá jèrè ọmọ yìí.
Ok ma, mo ti gbọ́ ma, àmín. Ó náà mọ̀.
Kí ló dé? Ojú tí mò ń wò yóò fani mọ́ra o. Ṣé kò sí? Transfer letter. Kì í ṣe bad news now, so what?
Mi ò sọ pé bad news ni. Ìlú Ìbàdàn. Báwo mo ṣe fẹ́ ṣọmọ mi?
Ìbàdàn ojú káwọ mọ́tò náà, wọ́n máa wá wò náà ni, àbí báwo ni?
Ṣé mo rí pé orí fóònù mo wà gbà tí mo wọlé, grandma ló ń bá mi sọ̀rọ̀. Wọ́n ní mo láti ṣe birthday. Wọ́n ní bí o tiẹ̀ ju parlour thing lọ, kí n ṣáà celebrate birthday ṣá. A day after birthday dẹ̀ ni mo láti resume office mi nìbàdàn.
Mo understand. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ ní owó bí tá a wà. Ká dúpẹ́ lọ́wọ́ grandma tó bá wa ń tọ́ ọmọ yìí láti jọ yìí. Sísọ rẹ̀ pé àwọn náà ló sọ yìí pé kò ṣe birthday wá ṣe náà ni. Kò ṣe jẹ́ ìkankan ló fẹ́ resume. Wá ṣe birthday tó bá dẹ̀ jọ́ kejì wá máa lọ sí Ìbàdàn. Stress, I know. Máa ṣe náà ni náà. Ọmọ náà lásán. Oúnjẹ wà ní. Pẹ̀lẹ́.
Irọ́ ilé ṣáà ni èmi ẹ̀ ó ṣe. Àwa làwa bẹ̀, kò sórí wọn bẹ̀. Àwa tó jẹ́ pé àwa ti gbọ́ pàṣẹ gbogbo orí gan ti délé. Àbábá máa sọ fún wa pé ẹ̀sàmí náà ti wọ̀n lè gbọ́ tó sílẹ̀ ní tiwa, ibi tí wọ́n parí sí ìtura ti bẹ̀rẹ̀. Ó ṣe lọ́mọ iṣẹ́ ju iṣẹ́ lọ pàṣọ, eréjèrè lọ pàṣọ, ọmọ ọ̀làjọ́lá lọ pàṣọ. Wọ́n lè mú sí níwà ìdè ọmọ akínsọ́yà ìdè o, ẹ̀sìn mi mú sí níwà ìdè. Ó ṣe àdélé ọlọ́ọ̀ yẹ kó máa yọ ọmọ wọlé mi sí èmi ọmọ.
Múyìwá.
Màmá ẹ̀ ilẹ̀ ṣe.
Ó fẹ́ pa mí ni.
Ilẹ̀ ṣe.
Múyìwá fẹ́ pa mí. Múyìwá fẹ́ pa mí o.
Màmá ẹ̀ ilẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má lọ kó pàṣọ dúró ọ̀gbẹ́ mi máa ń kó pàṣọ jẹ gan. Gbogbo pàṣọ wájú ti tẹ̀yìn kẹ̀kẹ́ bọ́ọ̀tù tó fa ilẹ̀ fún kọ̀ọ̀rọ̀ ẹ̀sùrádù tó lọ kọ̀rọ̀ bọ̀ fún mi màmá ẹ̀ ẹ má wà lọ dúró wò. Èmi máa ń gbọ́ pàṣọ ìmọ̀ láti lọ gbọ́ pàṣọ ní scratch. Ó ti gbọ́.
Ṣé ilé ayé ni ìwọ ọmọ ìwà báyìí? Ẹ gbà mí, ta ni mo ṣẹ̀? Ẹ́ wọ́n gbogbo rádaràda ìlànà tó wá rawọ́lé lẹ́nu ọjọ́ mẹ́ta yóò máa yé mi o. Múyìwá, Múyìwá, ṣọ́ọ̀rí mi ni. Torí owó tó kó láàárọ̀ tó jí kó, òun ni mo ṣe wá jókòó díẹ̀ síbi bíi wípé tó bó jẹ́ Aago 1 òru ló délé ni màá gbowó mi lọ́wọ́ ẹ. Mú ìwá. Mú ìwá. Ẹ̀hẹ́n, òun pretend àbí? Ìwọ ń pretend fún mi pé wọ́n ti sùn. Màá wá fi yí ẹ wípé nǹkan tí ìyá fi ju ọmọ lọ wò ó, màá fi hàn ẹ́ lẹ́nu. Kí ni mo fẹ́ ṣe o? Lónìí, àlejò méjì máa wà nílé. Ó yá, owó mi ni mo fẹ́ gbà. Fún mi lọ́wọ́ mi.
Kí ló ń jẹlẹ̀ màmẹ́?
Àjọ máa kú pẹ̀lẹ́ ni.
Màmẹ́, mo láìkẹ́ o. Ṣé ẹni kò gbọ́dọ̀ gbé tó sọ ni? Abẹ́ tó sọ.
O fẹ́ jù mí.
Ṣé ẹ àǹtí ni abẹ́ direct?
Mo ti gbọ́.
Màmẹ́, ẹ má lọ ṣe bí ìyá yín kẹ o. Ìyá tó sú ọjù, ó ṣe bẹ́ẹ̀ ọ̀nà o. Làwọn tó bára wọn mú Samson kò gbóre pè. Ọmọ tó ń sọ lọ́wọ́ ilẹ̀ ní yẹ dé Canada, dé Gbogbo Amẹ́ríkà, gbogbo Nàìjíríà pátápátá ó lé wọn bá.
Fún mi lọ́wọ́ mi ni mò ń sọ.
Màmẹ́, Ọlọ́run.
Wo, mú ìwọ ò fẹ́ wàhálà o. Mú ìwọ ò fẹ́ wàhálà o. Fún mi lọ́wọ́ mi sẹ́. Ọ̀rọ̀ pé mo bẹ̀ ṣẹlẹ̀ ni. Fún mi lọ́wọ́ mi.
Kílẹ̀ ni mo ṣe. Kílẹ̀ ni mo ṣe. Ọlọ́run, Ọlọ́run màmá mi nípa fún yín màmẹ́. Mo fẹ́ kẹ́ dàbí kò gbèrègbè Samson ọmọ tó ń sọ Ọlọ́run. Sọmọlúwẹ̀ gbogbo àgbáyé igun mẹ́rin àgbáláyé òun náà sọ ọlọ́run máa sọ lọ ni.
Mú ìwà.
Àsọsówó sọlá.
Mú ìwà. Mo lọ́wọ́ mi kọ́, owó mi dà, owó mi dà.
Owó náà ni mo Owó náà ni mo
Fún mi lọ́wọ́ mi. Alẹ́ ni mo Nínú nǹkan kú kẹ́mi náà kù. Ìkà ẹsẹ̀ kan. Fún mi lọ́wọ́ mi. Èyí máa kú sẹ̀ lọ́rùn. Fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi. Fún mi lọ́wọ́ mi.
Hello. Ah, Grandma. Mommy is around. Hello. Ẹ káàbọ̀.
Birthday boy.
Ah, that's good.
Ẹ pẹ̀lẹ́ grandma.
Àwa ni ẹ o.
Ṣé wàá okay?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú birthday ni o.
Àwa nu o.
Yeah. Ẹ jókòó.
Yes, Ẹ ṣé o.
Okay. Is it beautiful? Do you like it?
Yes.
You like it?
What do you tell mommy?
Thank you.
That's a good.
You're welcome, my darling.
Ah, ó ṣe ìtàn fọ́mọ mi.
Ẹ kú tọ́jú.
Àbó rí báyìí.
Mo ní pé ká gbé kéèkì wá fún un. Ẹ mọ̀ pé ó yẹ ká ṣe ní parlour thing ní tẹ́lẹ̀. But since wẹ́ẹ́ pé torí pé ẹ̀yin náà ẹ̀ ní busy díẹ̀, àwa ní ká ra kéèkì wá. Pé so lọ́la wọ́n á gbé lọ sí school fáwọn classmates ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi náà á gbé àwọn packs tó máa fún un wá lọ́la.
Ẹ ti ṣe bẹ́bẹ̀.
Ẹ ṣe ń wè mí yìí, kúkúrú kú láàárọ̀ làbáyé, mo ti dé Ìbàdàn.
Olúwa ṣe. So jùmọ̀ mi náà, ah, òun náà gé kéèkì láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ lọ́la. Ó mà ṣe o, ọmọ àṣẹ fún ẹ o.
Àmín.
Wàá jèrè ọmọdé yìí. Iṣẹ́ rẹ̀ aṣojú ẹ̀mí rẹ̀. Ah, ó ṣe àbúrò mi. Ah, ẹ ṣe rẹpẹtẹ báyìí. Ẹ mà mo mà dúpẹ́ o. Jùwọ́n jùwọ́n, aren't you happy?
Ẹ̀yà kò ní ká sáré yọjú sí yín ni.
That's good.
À níbi tá à ń lọ.
Is that?
But a lè padà wá bá ṣe birthday náà. Hello babes, come. Hmm? I'll see you later. Hmm? Peck mommy. Mm. Love you, darling. Hmm? I'll see you soon. Okay, grandma, mama ring ṣẹgbọ́n.
Kò burú o. What will you tell your mommy? Bye bye.
Bye, darling.
Say thank you to mommy and auntie.
Bye.
Thank you. Thank you.
Bye bye, Juwon.
Ẹ ṣé àdúpẹ́ o.
Yes, ọ̀rẹ́ ọ̀ma.
Ó máa lọ rí, ó mọ̀ bọ̀ rí o. Jùwọ́n, mommy has brought us cake. Hey, mọ́mọ́ ọkọ mi, mọ́mọ́, mọ́mọ́. Yìí, orí bó ṣe fine. Ah, inú àwọn ọ̀rẹ́ á dùn. You will be happy among your friends. Don't you like it? Mm-hmm. That's good. Hey.
Bọ́lájí. Bọ́lájí.
Bọ́lájí. Bọ́lájí.
Yes, dear.
Bọ́lájí, ṣé wà lèyí tó ń wí ṣá? Ẹ́ ó fi mí nìkan lẹ́nu nínú bedroom látẹ̀kọ́, ó tiẹ̀ yà sí mi, ò rí tèmi rò. Why you doing this? Ó bá sọ fún mi pé kí n má wà pọ̀ busy, kí n jókòó lé mi. Wọ́n ti ní kí n má wà now because the same thing náà ló ṣe lánàá.
Ojú ẹ fọ́ ni. Ṣé o ò ríran ni? Àbí ọ̀rọ̀ òṣìwò ló ń sọ lẹ́ẹ̀kẹ́ òṣì náà? Can't you see I'm busy? So nítorí pé wá kí mi sí yìí ní kí n má lè ṣiṣẹ́ ọ́fíìsì mi, iṣẹ́ tí mo ní láti deliver lọ́la. See, I have this job to deliver tomorrow, and if I don't reach a conclusive end, mi ní dìde mi báyìí. Listen and listen good. Tó bá fẹ́ wọlé lọ, wọlé lọ. I am busy as you can see.
Má bínú. Èmi mo kọjá ìyára mi. Má jíjọ́ mi lè sọ fún mi, má jókòó lé mi.
See, má bínú. See, iṣẹ́ yìí ló ti kó sí mi lágbárí and I have to reach a conclusive end tomorrow. Ṣé you understand? Bóyá kó wá jókòó tí mi kájọ máa ṣe kàdé jọ wọlé. Dúpẹ́.
Ah. Bá dàjẹ́ tán, wọ́n á sọ̀rọ̀ yá yín kẹ̀, wọ́n bá mi wá ògùnfe, àmàlà, ẹja tútù kókó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kí nǹkan máa kó jẹ ṣáàmọ̀.
Oy! Oy!
Pàdí ẹ̀.
Ilẹ̀ ọmọ pẹ́.
Pàdí ẹ̀, oyè wà ń bẹ̀, oyè wà ń bẹ̀, wà gbọ́ràn.
Ọ̀gá ibi ló jókòó sí ni.
Wọ́n ní kí wọ́n jókòó sí ìgbà kí wọ́n máa gbátẹ́gùn náà bóòlù.
Ẹ filẹ̀ ojú ẹsẹ̀ omi gallant.
Ló wá fún ṣe.
Ọmọ mo ti wù ẹ ní àbẹ́tẹ̀ lọ́wọ́, mo rí i pé àwọn yẹn kàn dábàá kan ni.
Wọ́n ní kí nǹkan wá ń bí kí nǹkan máa gbátẹ́gùn mi lọ ni. Àbí báwo la fẹ́ ṣe? A lè para wa.
Ìwọ ni mo wá rí, ó ti yẹ.
Ló wá fún.
Kò ń ṣe nǹkan tó le náà. Mo ní ìdí ẹ̀pù ẹ̀ ni, kò ń ṣe ẹ̀pù tó le náà. Mo ní ìdí bíi ₦700, mo fẹ́ fi wọ́ọ̀kì iṣẹ́ kan jáde ni. Tíṣẹ́ yẹn bá dẹ̀ dán, ọmọ ìwọ gan wà lábẹ́, ó ti yẹ. Mo dẹ̀ rí i pé kò sẹ́ni tí mo lè lọ bá, ìwọ náà ni pàdé mi sọ pé tí mo lè sáré wá bá, tí mo lè sáré wá bá ẹ.
Kò sí wàhálà. 700 pay 1K ṣáà ti mọ̀.
Kò sí problem, má worry, kàn jẹ́ kí n rí 700 yẹn lọ́wọ́. Má worry.
Ìyẹn nìkan kọ́, wàá tún gba àwọn tó máa fi dúró fèmí. Ṣáà ti mọ̀ pé bí tèmi ṣe máa wà nìyẹn, gba àwọn tó máa fi dúró. Èmi ò ṣọ̀fẹ́ lẹ́kọ̀ọ́.
Mú ìwà mo jẹ́rìí yẹ, èmi kan ti dirẹ́ dání, mo ti mọ̀ pé kò sí bó ṣe máa rí wàá kùn wàá sáà wà kan tó máa fi tó ti rí, èmi kan ti múrẹ wá ni, mo ti rí HC.
Yẹ ń wo má lọ mú pàlàsà wa kà mọ́ orúkọ yẹn máa ń ṣe nìyẹn.
Ẹ mú ilẹ̀ ó yá mú ìbáṣẹ́ ààrẹ kò ti rí lórí bẹ́ẹ̀ tó ti rí bẹ́ẹ̀ flow ẹ̀ ó ti yí ẹ.
Àwọn lọ gbé pàlàsà wa bí sìn. Ẹ ó ṣì yẹ.
So bá mi secure fún ẹ̀rọ àjọ tó ojú òní tiẹ̀ o, bá mi secure ẹ̀.
Sí wàhálà. Ògbéwúdé lóye yẹn.
Ẹ àṣírí ọmọ pẹ́.
Owó mi gbọ́dọ̀ kọjá aago 12 ọ̀sán.
Ẹ má wọrí,
Àsìpàdí mi mo kàn lè fún ẹ wákàtí kan sí pé aago 1 ọ̀sán tó bá ti pé gobe ni o.
má wọrí, ìdílé lọ́kàn balẹ̀.
Gobe ni o.
Ṣé orí kan tẹ́bi ṣe ó wà important gan. Ó ti yẹ kí lè báyìí ti bọ́ síbù, má wọrí, 1,000 ó kéré, màá tún dọ́gbọ̀ ẹ̀ fún ẹ.
Aago 1 ọ̀sán.
Ilẹ̀ ilẹ̀ oyi.
Wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré. Ah. Ó ga jù.
Orí tébù yìí mo fi fóònù lẹ̀ sí láàárọ̀ yìí. Ẹ gbà mí. Àsùnwọ̀n Ismaila.
Àǹtí, kí ló ń ṣẹlẹ̀ mú ariwo?
Ẹ àsùnmọ́ fóònù tí mo fi síbí báyìí láàárọ̀ ìgbà tẹ́nìyẹn pè mí, mi ò rántí.
Bó ṣe pè mí báyìí, mo receive call yẹn, kí n lọ mú kọ́nu lé, mo gbàgbé ẹ̀ sórí table mi ìdẹ́ padà wá mú un ni mo wá.
Ẹsẹ̀ wo?
Mo ti wo gbogbo bẹ̀ yẹn, kò sí ń bẹ̀.
Bí ẹ ti fi ọwọ́ sí jù síbì kan ni ẹ o.
Ọwọ́ òsì olórí burúkú wa mélòó làwọn àánú létí màmá wa fún un? Àbí olórí burúkú má ṣàǹfààní wo àbúrò wèrè wo ló máa wọnú ilé ìwà mú fún.
Àǹtí, àǹtí, ẹ máa ṣe tẹ́ bá ti ń wá nǹkan, ẹ máa tẹ́ bá ti ń bínú báyìí, èpè lè máa ń ṣẹ́, tẹ́ máa ń fọwọ́ rẹ̀ kẹ́ máa wá nǹkan. Bí ẹ ti fọwọ́ sí jù síbì kan níbẹ̀ yẹn sì tẹ́ ń ṣépè báyìí, ṣe ṣépè lè máa jẹ́ kẹ́ rí ni.
Àbó lórí burúkú ni ọwọ́ òsì ẹ̀ wo ló fi jù? Ọwọ́ òsì ni mò ń lò tí màá fọwọ́ sí ó ń ṣí eré ni.
Ok, mo ti gbọ́, ẹ máa wá bí èpè lè máa jẹ́ kẹ́ rí.
Mo rò pórí ẹ̀ burú gbogbo ẹ̀. Ah! Ògún ló máa pẹ́ tó mú fóònù mi o. Ògún lákàáyé oṣù máa.
Àǹtí, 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 èpè yẹn ti pọ̀ jù náà. Lórí kí? Lórí fóònù ẹ lò, lórí fóònù ẹ lò, ẹ máa ṣe sùúrù jàre à.
Àbó lórí burúkú ni ẹ.
Ẹ máa ṣe sùúrù náà, ṣe èpè lè máa jẹ́ kí ẹ rí fóònù ẹ ṣépè, ẹ ṣépè.
Tó bá jẹ́wọ́ ló mú ìpè yẹn máa mú ẹ. Ah! Gbogbo ẹ tó mú fóònù mi nínú ilé yìí o. Ẹ̀yin abiyamọ o. Ó yá, ẹ bá mi rọ̀jò fún mọ́tò ló máa pa. Mọ́tò ló máa pa ẹni tó mú fóònù mi.
Àbórí.
Ní kí n máa mu sìgá wọn ya.
Ìwọ láì sìgá ṣáà mu sìgá ẹ lọ́la máa mu sìgá lọ kú kíákíá o. Ọ̀gbẹ́ni máa lọ sórí àyìnkẹ́ ìjẹta kí n lọ jà wọn alára ni o. Kọ́ dẹ̀ fún mi lóògùn fẹ́gun kan dẹ̀ fi pa tíǹkìn. Ó dà wọn lọ pàdé sí àríyá bẹ́ẹ̀ ní sá American boy.
Irọ́ o.
Ọlọ́run ǹjẹ́ bàbá ń kọ́ olúlu oníbàbá lọ ọ́fíìsì.
Dúnà dúnà ìgbà tí orí kíní wọ́n wá ṣe.
Mo ta tọ́ síbẹ̀ ni. Olúlu kọ́ oníbàbá lọ ọ́fíìsì, mo lọ bàbá lọ ọ́fíìsì kò sí wèrè.
Mo dẹ̀ wá lóde gbá mi láago.
Oi oi.
Ẹrù orí ẹ wà ń bẹ̀ ló hápùn.
Ọmọ.
Ó fẹ́ rí mi. Kí ló hápùn?
Ọmọ, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Owó tí mo wá gbà lọ́wọ́ ẹ̀, ọmọ géèmù ló ti ta, ọmọ géèmù lọ hangi ní sẹ́ẹ̀, géèmù lọ hangi ni. Mo dẹ̀ rò pé option ṣì wà pé fóònù ọwọ́ ẹ̀ mo ti rí báyà fún, kí n kàn lọ mú fún báyà yẹn, kí n lè gba díẹ̀ fún ẹ, ó ti yẹ kí n lè fún ẹ ní 1,000 yẹn ṣíkè náà, ó ti yẹ.
Owó tó wá gbà lọ́wọ́ ti tèmi géèmù ló lè lọ fi ta. So géèmù wa wá ń sìn wá sọ fẹ́mi pé ẹ̀yọ̀kan ló wá ń bẹ̀. Ìwọ fẹ́ da jẹ àbí? Wo lè sọ fẹ́mi bí pé ẹ ìwọ rí géèmù ká lọ fowó sí i. Ọ̀gbẹ́ni gbáyà tó rí yẹn kò lọ mú wá kó ara fóònù yẹn bí tí n bá gba 5K lọ́wọ́ ẹ̀ mi ní fún ẹ fóònù ẹ.
Mi jẹ́ dúnà dúnà àbọ̀bọ̀ ẹ̀ wá ṣé bí àlùpẹ́ tó dúró yìí ni òun á ń sáré bọ̀ gàràgàrà pẹ́pẹ́ sẹ́ o kẹ́ kíní kan kíní kan ẹ kí ló ní láti mú bá àyẹn dání bíbá kọ́dẹ̀ ṣá ọ̀fẹ́ kẹsẹ̀ ń bíbá yìí àti wá wíta láàwì o tún wá ní orí géèmù kan sọ́lá wò lè ṣe oríire ni tó dẹ́ni tó dẹ́ ń wò ìkẹ̀dẹ̀ rẹ̀ kẹ́lẹ́ tó wá làwọn fáwọn pé géèmù kan àgọ́ tó máa kówó lé òkè kò tó wá ní gba fóònù lọ́wọ́ kò ní fi ọkàn dúró àti wá ṣàtúkè fún.
Ọmọ ìyá mi kò rí bẹ́ẹ̀ yẹn. Èmi ń wò pé oríire òférò náà ó ti yẹ tíṣu ẹni bá ta kí wọ́n fọwọ́ bò kọ́ tí mi ń rò ní.
Oríire ò fèrò, orí burúkú ló wá fèrò báyìí sí àbí. Lọ mú báyà yẹn wá kó ara fóònù yẹn bí.
Ìjọmọ kan kó tó ṣẹlẹ̀ ni pé òkú tó bá kú kò ń fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀. Mo ti èèyàn kan ló wá fún mi túṣu ọ̀, ó dẹ̀ garanti mi pé túṣu ẹ̀ ń ṣú ọ̀ pa, ó ti yẹ. Èmi ò dẹ̀ lájẹ́ lọ́mi lẹ́rù lára. Mo kàn wò pé báwo máa ṣe pé tí máa bẹ̀ wọ́n á yáwó lọ́wọ́ ẹ̀ ń sìn, wọ́n máa bèrè wọ́n máa fi dúró ni. Mo kàn ní fóònù àǹtí mi lórí tébù ni, ó ti yẹ fóònù yẹn fóònù àǹtí mi ni, mi ní parọ́ fún ẹ. Mo rí lórí tébù kan pé jẹ́ mu dání pé o lè fẹ́ béèrè nǹkan máa fi dúró. Ó ti àǹtí mi dẹ̀ ti ń fi Ṣàngó, wọ́n ti ń fi Ọbàtálá, wọ́n ti fi ń wa ẹni tó bá mú fóònù yẹn o, ẹni tó wà lọ́wọ́ ẹ o, àtẹni tó mú o, Ṣàngó ló máa pa wá, Ṣàngó ló máa yìnbọn fún. Ó mọ̀ ìrẹ̀lẹ̀ képe já ẹ, ó ti yẹ. Tí wọ́n mi pé képe máa já, képe máa já mi, èpè ó lágbára gan, ó ti yẹ. Tí wọ́n mi pé wọ́n mú fóònù yẹn wá kí n lọ múlẹ̀, má dẹ̀ yà máa fún ẹ lówó ẹ, máa fún ẹ lówó ẹ, máa wọlé, máa fún ẹ lówó ẹ létà.
Àǹtí ẹ̀ ọba máa fi Ọbàtálá kó máa fi Ayílála kó máa fi wà nínú ilé yín nìyẹn. Lọ mú báyà yẹn wá kó ara fóònù yẹn bí. Máa wo náà àṣẹ ní bọ́bọ́ yìí ṣá.
Ọmọ ṣe mí.
Sún síwájú lọ́sọ̀ fẹ́ pé mi kọlà ni ọmọ Èkó lèmi.
Sọmọ ìyá mi wá gémi náà sọ tinú mi fún ẹ o 5K for yẹrin sílé méjì.
Ó ṣe àyà mi. Sórí gbogbo nǹkan tó ń sọ nípa Bọ́lájí, kò sí kankan tí ò yé mi nú ẹ̀. Ó ti yé ẹ. Ó kàn yẹ pé Bọ́lájí kàn jẹ́ ẹni tí ò kì í ná ní èèyàn ni. Iṣẹ́ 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 ní 24/7.
Bẹ́ẹ̀ gbogbo nǹkan tó sọ kò sí kankan tí ó hàn sí mi nínú gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ni mo mọ̀ pátápátá. But èyí tó to cut all the story short, màá bá a sọ̀rọ̀. Kò níbi kankan tó ń lọ, èmi fi dá ẹ lójú pé ó nífẹ̀ẹ́. Á ṣáà fẹ́yàwó, á dẹ̀ bímọ, which is very very compulsory. So ìwọ ni màá bẹ̀ kó ní sùúrù bó ṣe ti ní sùúrù yẹn. Ọlọ́run á pín ẹ lérè.
Ó dáa sir, mi ò bínú mọ́, mi ò bínú mọ́, mi ò bínú. Torí ẹ̀ lèmi náà kàn ṣe ní kí n wá sọ fún yín.
Ara nǹkan tèmi máa ń sọ nípa ẹ̀yin obìnrin náà nìyẹn. Ohun tí ìyá ẹ̀ dá sílẹ̀ ni. Lójú ayé ẹ̀, màá pariwo títí títí gẹ́gẹ́ bí ọkùnrin. Àmọ́ wọ́n á ní irọ́ o, àkẹ́bàjẹ́ àkẹ́rà. Òun ní nísìnyí òun ti wà nípò òótọ́ nísìnyí ó ti kú. Èmi ni mò ń fojú rí èyí tí mò ń sọ ń gbà yẹn. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ lọ náà, ò ní bínú ni aya mi. Ó ti gbọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Ìwọ ni ìyàwó mi, kò sẹ́lòmíì tó máa mú déwájú mi o.
Yes sir. Okay, èmi ti fẹ́ máa lọ sir. Màá tún máa pè yín.
Kí ló dé? Tóyìn ń dáná lọ́wọ́, jẹ́ kó gbóúnjẹ wá ká jọ jẹ.
Ah, rárá, mo wà okay. Ẹ ṣé gan sir.
Àbóúnjẹ àgbàlagbà ò kí ń dùn.
Ebi Tóyìn náà ló máa sè é. Ẹ ṣé gan sir.
Ọ̀rẹ́ ẹ̀dá, Ọlọ́run á pọ́n ẹ lé o.
Àmín.
Ó ṣe aya mi. Tóyìn.
Sir. Ah, Daddy, Àǹtí Dúpẹ́ ti lọ ni.
Ah, ó ṣẹ̀ jáde ní ìsìn ní ó lóun ń kánjú.
Ìyá.
Wá páàkì tébù yìí. Báwo lóúnjẹ tó ń ṣe?
Ó ti fẹ́ jiná sir.
Clear tébù yìí, kó bá mi sáà.
Wọ́n ti lọ church.
Àmọ́ màá fọ́ ìgbàjú church òṣìwò ló mọ̀ pọ́.
Ṣáàlì o, ẹ wọlé o.
Ṣílẹ̀kùn.
Èmi ni màá súnmọ́. Ẹ káàsán.
Òpònú sọ̀rọ̀, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ sì máa mú ìwà ni mo wá rí, mo wá gba fóònù tí mo fún lọ́wọ́ ẹ̀.
Ẹ gbà mí, ṣé fún ìwà tó ń ta fóònù ń ra fóònù ni? Ọ̀rọ̀ gbogbo ṣáà ń ṣe lórí ọlọ́ba. Mú ìwà, mú ìwà.
Màámi.
Olè, wọ́n ní fóònù tó jí, wọ́n ní kó dá padà fáwọn.
Mi ò jí fóònù o.
O ò jí fóònù bíi ti báwo?
Ó yá 700 lọ́wọ́ mi, ó lè wà mí fún mi 1,000. Èyí ojú owó mi ò rí tẹ́lẹ̀ rí èrè bẹ̀.
Ṣé wọ́n wá jẹ́ cooperative ni àbí lápò tó ń yáwó èlé? Ó yá, lọ mú fóònù ọwọ́ ẹ wá.
Màámi, kò sí fóònù lọ́wọ́ mi. Ó wà lọ́wọ́ Skido. Màá dé gba 5,000 lọ́wọ́ ẹ̀ kí n tó lè fún ní fóònù yẹn.
Ṣé orí àdàdàdà tó wá fojú mi rí lórí nǹkan mi? Àbó orí, ṣó fojú ara ẹ rí? Olójú olóńgbò, ó rí àbí?
So ìwọ gan ni olè ńlá tó o jí fóònù ẹ̀gbẹ́ ẹ tó wá fi yáwó èlé ẹ, kí ló fowó ọ̀gán ṣe?
Mo fi ta Monday special. Mo fi ta Monday special ni. So ẹsẹ̀ kan wá wọ machine, ìkan wá wà nílẹ̀. Mi ìwà jẹ.
Ẹ gbà mí. Ìwọ fi ta Monday special. O ò lè jẹ. Báwo ló ṣe fẹ́ jẹ? Nígbà tó jẹ́ fóònù onífóònù ló jí, nǹkan tí ò ń ṣe tiẹ̀. Ẹ́ ó ga fún yín. Wò ó, sísí mi, sùúrù ni. Ṣé àwọn méjèèjì wọn ṣẹ́ra wọn, ìkan ògbé kan ni wọ́n. Sùúrù ló máa ṣe o. Kò tiẹ̀ ní ìdìbò bínú rárá. Sórí tó bá ti dìrọ̀lẹ́ wá síbí, máa fún ẹ ní kó wá padà gba fóònù ẹ. Ẹ má lọ wá o, ó tún lè lọ ta o. Ṣe ti lọ ẹ má
Ẹ ṣe máa. Má tẹ̀lé.
Gáàjì ìyàwó mi wàá gbà.
Hey. Ah. Hey.
Ṣé tí wọ́n rí IG lé ní ṣá? Ọmọ news ya pa o.
Shakira. Fún mi ní nọ́mbà Tósìn. Tósìn Taylor wa.
Báwo ṣe lè ṣe ní nọ́mbà Tósìn lọ́wọ́?
Tí bá ní mi ní bí ẹ̀ náà, àgbà tí mo ti change phone mi, mo lose àwọn numbers.
Ó yá, nọ́mbà kan mo mọ̀ lórí 070.
Bọ̀ bọ̀.
Okay.
0
34 94 51 21.
21. Okay.
Hello.
Ah, ẹ jọ̀ọ́, Tósìn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tósìn Taylor.
Ah, ẹ jọ̀ọ́, èmi ò kì í ṣe Tósìn Taylor o, Fọlárin lorúkọ ti tèmi o. Ó dà pé ti pé wrong number.
Oh. Sorry, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí ẹ má bínú.
All right, bye. Tósìn Taylor báwo?
Sórí nọ́mbà tó fún mi sí, ẹni ẹlẹ́ni ló fún mi nọ́mbà.
Àbá báwo did you pè wrong number?
Ọkùnrin ló gbé náà, ó ní òun ò ṣe Tósìn Taylor.
Try again, bí a network.
Mi ì tún dá bá mi wò fún mi.
Mo ti gbọ́. Ẹni tó pé ó lè jẹ́ pé ọ̀dọ̀ boyfriend ẹ̀ ló wà, ẹni tó like nǹkan tá à ń wí.
Ó yá. 070
94 5120. Ṣebí nǹkan tí mo pè?
21 ló pè lẹ́ẹ̀kan. Hello? Hello, hello. Ah, Tósìn, ó tiẹ̀ ṣì ní nọ́mbà mi. Báwo ni ṣe wá kí? Àjọ babe, mo máa ní kó wá bá mi ránṣọ kan ni. Mo lè fẹ́ tètè gbà, mo fẹ́ gbà lọ́túnla. Ẹ ṣó possible? Ah, ò ṣe, ò ṣe. Ẹ ṣo máa ní káwọn ọmọọṣẹ́ wa gbé dọ́dọ̀ mi. Ẹ ṣe measurement mi wà lọ́wọ́ ẹ̀. All right, ẹ̀mí lọ anywhere, mi jáde. Ah, ò ṣe, ò ṣe. Okay, mama expect ẹ ṣe gan. Thank you.
Ọmọ, mẹ́wàá ń ṣẹlẹ̀.
Àwọn ọmọ bèbè náà.
Àwọn oníbọ̀ mi ti kọjá bẹ́ẹ̀, lọ́ka lórí fóònù ẹ̀.
Hello, madam. Orúkọ tèmi ni Fọlárìn. Actually, mọ̀ mi rí. Èmi ni. A bá lè mọ̀ra wa jù báyìí lọ. Èmi ni Fọlárìn. Well, you don't have to say anything for now. Let me call you later. Ah, no, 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 kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé inú mi á dùn tí a bá lè mọ̀ra wa jù báyìí lọ. Well, you don't have to say anything for now. Let me call you later. Okay. All right, bye.
Ẹ wo, ẹ ṣé gan ni o. Tí ì bá ṣe ẹ̀yin tẹ́ wá bá mi sọ̀rọ̀, mo ti sọ pé owó ọlọ́dẹ yẹn mi ní san. Kódà ibi tínú bí mi dé pẹ̀lú ìwà òmùgọ̀ tó ń wù yẹn, mo ti sọ pé wò ó, kán má sọ ilé tèmi, kán fi ilé tèmi lẹ̀ ní street.
Madam, kò wá rí bẹ́ẹ̀. Tẹ́yìn bá lẹ́yìn òsàn, táwọn ènìyàn náà láwọn sàn, táwọn ènìyàn náà láwọn sàn, community kò ní develop báyìí. Kí wá sẹ́yìn nìkan náà ti gate mọ́, àtonímọ́tò àtẹlẹsẹ̀, gbogbo àwọn àjọ ti gate mọ́ papọ̀.
Ẹ káàsán sá.
Láti Agbájé police station, ọmọ yín la béèrè.
Èwo nínú wọn?
Mú ìwà ni.
Mú ìwà?
Bẹ́ẹ̀ni.
Mo dáràn, mo jẹ gbèsè o. Mú ìwà títí ṣẹ̀ nìyẹn o. Mo ṣe máa ń kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ni. Mú ìwà, mú ìwà.
Màámi.
Wo, wọ́n náà ń wẹ̀ láti police station o.
Ṣé òun lélẹ̀? Ó ní màá kó dá olórí burúkú.
Kí ló ṣẹlẹ̀ wúmá yìí? Kí ló dé?
Kí ló dé?
Kí ló
Madam, ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Mú ìwà.
Màámi, kí náà ló dé?
Kí náà ló dé? Ṣé obìnrin tó náà ìṣọ́ fẹ́ sọ fún mi pé òun mọ́ ni?
Èmi ò rí wọn rí o. Sọ́wọ́n ni Michael Jackson ni.
O lè rí wọn rí.
Kí ló wá kù?
Ṣé mi ló ń bí ni? Kò ní nǹkan tí wà tóbìnrin jọ papọ̀ ni.
Ọmọ yín fi ipá bá ọmọbìnrin yìí lò pọ̀.
Ó rẹ̀ bù ẹ̀. Mo jẹ gbèsè. Mú ìwà sọ fún mi wípé irọ́ ló ń pamọ́ ẹ.
Kí ni mo máa jẹ lára rú ẹ iná? Ṣé pàṣẹ lọ iwájú ẹ ń kọ ni àbí ẹ̀yìn ẹ ń kọ̀rọ̀ bọ̀? Ṣé ẹgbẹ́ ẹ ń kọ́ ilẹ̀ fún mi máa jẹ gbogbo tí wọ́n kó jọ?
Mú ìwà.
Ọgbẹ́ni tí ẹ kọ pàṣẹ fèmí rí ọmọ àbí máa kó jẹ náà.
Ìmọ̀ mojú yín dáadáa rí, mo dá ojú yín mo dá àmọ̀ dáadáa. Tẹ́ bá jí mi lójú àrà, mo dá ojú yín mọ̀ dáadáa. Yín tẹ́ ní pé kí n ṣí, ẹ rò pé mi ò mójú yín àbí.
Mú ìwà ń gbọ́, sọ pé òfìpá bọ ọmọ yìí lò pọ̀. Sọ fún mi pé òfìpá bá lò pọ̀.
Màmẹ́ mo wà ń bẹ̀ mi ọ̀ mi tí ì ṣe rárá, kò tí ì kàn mí.
Madam, madam, ẹ má wulẹ̀ waste time wa. Ẹ pàdé wa ní police station wa. Move, move.
Ẹ rọra.
Come on, move, move.
Àwọn ló máa ọ̀gá lọ. Ẹ fẹ́ lọ.
Ẹ lè tọ́ ọmọ yín, ẹ̀yin ẹ̀ lè tọ́ ọmọ.
Ọlọ́run ta ni mo fẹ́ pè báyìí o?
Àti ilẹ̀ bínú, bínú, bínú. Ẹ má pàrọ̀ wà fún ewu ọmọ yìí. Wọ́n jẹ̀ mú kọ́ọ̀kì mọ́lẹ̀. Èèyàn mẹ́rin.
Èèyàn mẹ́rin lọ́gọ́rí ọmọ yìí.
Ọ̀gá ló tún ṣe láì, ọ̀gá ló tún ṣe láì. Ṣé mi ò dójú ẹ̀ mọ́ ni? Ó wá ní kí ṣí kí kí ṣí kí ṣí.
Kó o sí kí ni?
Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ọlọ́wọ̀ ní jọ́ sẹ́wọ̀n. Ẹ jọ̀ọ́ ìyá ẹ má bínú. Ta ni mo fẹ́ pè? Wo.
Station wo wa náà mo lọ báyìí?
Ẹ kò ní di station. Ó dàbọ̀, ẹ máa lọ. Ẹ jẹ́ mú fóònù kí n lọ pẹ̀lẹ́.
Hello?
Hello?
Fọlárin lorúkọ ti tèmi.
Oh, ṣàlàáfíà ni o.
Àlàáfíà ni o. Ah, ah, ó tiẹ̀ sórúkọ ti tiẹ̀ fún mi.
Dúpẹ́ lorúkọ mi. Dúpẹ́ Ajẹ́nifújà.
Dúpẹ́ Ajénifújà. Wow, what a beautiful name. Ó ti pẹ́ tí mo ti gbọ́ orúkọ tó rẹwà bíi titi ẹ̀ là.
Thank you.
You're welcome. Ẹ mo rò ọjọ́ wo lèmi àti ẹ lè ríra, bóyá kí n tiẹ̀ gbé ẹ jáde fún dinner. Tó bá dẹ̀ jẹ́ pé lunch ló fẹ́ ni, kò sí wàhálà. Àbí ká ṣe movies. Which one do you want?
Mr. Folarin, I am very, very busy right now. Ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ later in the day, please.
Okay, I'll call you. Bye.
All right.
Dúpẹ́ Ajénifújà. Afa, ibo ló sọ pé o ti fẹ́ ra kinní yẹn lónú dẹ̀ ń tà?
Ẹ street kan ní after the street kan ẹdun lẹ́yìn Ayéròǹwí street ní.
Mo ń bọ̀, mo ń bọ̀. Tí yẹn bá ti fẹ́ rẹ́ ṣé wàá máa sọ pé street kan tó fẹ́ rẹ̀. Hello, mami. Ẹ ní sùúrù. Ok, ibo wa gan-an ni mú ìwà bàbá yìí. Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ mẹ́sìn, mo ń bọ̀, ok. Wo ẹ mo ń bọ̀, mo fẹ́ lọ, ẹnìkan máa wá mi wá, tó bá wá mi dé, sọ pé kókò mi lórí fóònù, ok.
Ẹ ra kí ni ẹ mọ.
Màámi, kí ló ń ṣẹlẹ̀ mi lélẹ̀?
Ọ̀rọ̀ mú ìwà ni mo pè é sí o. Ọ̀rọ̀ mú ìwà tí wàá di ẹgbìnrin ọ̀tẹ̀. Bá a ṣe ń pa ìkan báyìí nìkan rúwé. Ọmọ kan ò lè wá pa mí, mi ò lè jẹ́ kí mú ìwà pa mí. Òun nìkan kọ́ ni mo bí.
Ẹ wò mí, understand gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Nǹkan tí Múyìwá bá ṣe gangan ní kẹ́ ẹ sọ fún mi, kí ló ṣe?
Ṣé o lè imagine? Mú ìwà lọ rape ọmọ ọlọ́mọ, ó fipá bọ́mọ ọlọ́mọ lò pọ̀.
Rape?
Bẹ́ẹ̀ ni.
Múyìwá lọ rape èèyàn?
Mi ìgbọ́rú ẹ̀ rí lọ́jọ́ tí mo ti délé ayé.
Ẹ jọ, ibo wa ni Múyìwá wà báyìí?
Ó wà police station. Ó wà ní Agbájé police station.
Múyìwá ti wá tẹ́. Ó ti ṣe léyìí tẹ́. Nítorí pé àwọn ọlọ́pàá wọn kì í take ọ̀rọ̀ rape, wọn kì í take it easy rárá. Wọn kì í take it lightly rárá fún anybody tí wọ́n bá bá lọ́wọ́ ẹ̀.
Ó dáa.
Ṣẹ́rí nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé bọ̀bọ̀ DPO yẹn ọ̀rẹ́ ti tèmi ni.
Ó dáa.
But àwọn ọlọ́pàá tó bá ti di ọ̀rọ̀ rape, wọn kì í gbọ́ ẹjọ́. Wọn kì í gbọ́ ẹjọ́ because I don't even know what to do now.
Ó parí. Jẹ́ kó lọ sẹ́wọ̀n. Ọmọ tí ò bá ti gbọ́, jẹ́ kó lọ sọ́hún kan lọ kọ wálé. Tá a bá wá bá sọ̀rọ̀, á gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Ok, kò sí wàhálà, ẹ jẹ́ kí mi tètè máa lọ, ẹ jẹ́ kí n lọ rí DPO yẹn.
Ó dáa.
Tí n bá bá dáadáa bọ̀ fine, tó bá dà pé the other one ni ó ń lọ sẹ́wọ̀n nìyẹn, kò sí nǹkan tẹ́mi lè ṣe sí.
Kò sílẹ̀ tó kàn mí, o fáìn díẹ̀ sí o, o fáìn díẹ̀ sí o, kò sí nǹkan kan tó rán mi, kò tí ọ̀rọ̀ ẹ̀ kò yé mi. Ṣá máa rọra ń tiẹ̀ kó má parẹ́ ẹ, má parẹ́ ń tiẹ̀, ẹni tó bá ti dáràn ó lè tán ni, kò kàn mí, mo kàn ní pé kó gbọ́ ni.
Mi sí bẹ́ẹ̀, ọlọ́pàá ẹjọ́ ẹ ṣàánú mi, èmi láyé mi, irú kí ni gbogbo ilé máa kúra mi sí báyìí.
Now look here, kí ló porúkọ yẹn náà?
Ọ̀gá ọlọ́pàá Múyìwá ni.
Múyìwá, right?
Bẹ́ẹ̀ ni sà.
Now Múyìwá, ṣe mọ̀ pé láàrin àwọn ọlọ́pàá tó kù, èmi ni mo like ẹ jù.
Bẹ́ẹ̀ ni sà.
And again, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Confide in me. Kò take care anything now. I can always walk you out of here. Sọ fún mi, ẹ̀yin mélòó, and give me name. That's all I want. Fún mi lórúkọ.
A mẹ́ta ni, mi dẹ̀ mọ̀ wọ́n rí, mi morúkọ wọn.
O ò mọ orúkọ wọn. Alright, bólẹ̀ tí máa ń pàdé?
A kò máa ń pàdé lábàtà tí kò máa ń pàdé náà ni.
Ẹ máa ń pàdé ní ghetto. O kò dẹ̀ sorúkọ kan tó fi ń pè wọ́n, ṣáájá ló fi ń pè wọ́n ní abẹ́ràn.
Ajá nǹkan ń pera wa bákan bákan náà ni, mi morúkọ wọn, mi mọ̀ ya wọn, mi mọ̀ bàbá wọn.
Alright? O ò mọ̀ wọ́n rí. O ò mọ̀ wọ́n rí. That's alright. That's alright. O ò mọ̀ wọ́n rí àbí? By the time I'm through with you, wàá mọ̀ wọ́n rí. Alright? But by the time I'm through, give me a name, fún mi lórúkọ kan lára wọn.
Màmí, màmí mi, ìfọwọ́
Wọ́n ní kò fún mi lórúkọ kan lára wọn. O ò fẹ́ jẹ́wọ́. I said give me a name.
màmí à.
Mo ní kó máa sọ̀rọ̀. Mo ní ṣó máa sọ̀rọ̀. O ò ní sọ̀rọ̀ àbí? Mo ní ṣó máa sọ̀rọ̀.
Shut up! Idiot. Ṣó ti jẹ́wọ́? I said shut up. Báyìí náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ì fẹ́ gbọ́ anything. Ṣó ti jẹ́wọ́?
Ọ̀gá same kò jẹ́wọ́ sir. This guy is stubborn.
Múyìwá. Múyìwá. Honestly, àánú ẹ̀ ò ṣe mí. Àánú àwọn òbí tí wọ́n bí ẹ, tí wọ́n tó ẹ tó gbẹ́kọ̀ọ́ ló ń ṣe mí. Wáyé ẹ ọmọ onílé ọlọ́nà oko tó sọ̀rọ̀ ẹ̀ dà. Jọ sọ fún mi, kí ló ná ẹ láti kàn dárúkọ èèyàn bíi méjì sí mẹ́ta? Lágbájá wà ń bẹ̀, tàmẹ̀dún wà ń bẹ̀, làkàṣègbè wà ń bẹ̀, láwọn tó tiẹ̀ sí kínní tí wọn nìkan dẹ̀ ń dá jìyà èèyàn láì ṣe Jésù. Jọ, ṣó máa lè jẹ́wọ́ Fèmí? Múyìwá. Múyìwá.
Ah, màmí, màmí mi tí ṣe ń bẹ̀ kò tí kàn mí.
Idiot. Shut up. Mo mọ̀ pé ò ní jẹ́wọ́ láàárín òun àtàwọn ọ̀daràn tó kù mí mẹ́ni tó jọ̀gá nu wọn. There is just one option for him. Continue your investigation. After all those investigations, tí o bá ti jẹ́wọ́, ẹ transfer ẹ lọ sí force headquarters. Kó lọ bá àwọn ọ̀gá ẹ̀ pàdé, àwọn ọ̀gá ọ̀gá ẹ̀, kó lọ bá wọn pàdé ńbẹ̀. Gbogbo nǹkan tó ju ẹ̀ bá rí ńbẹ̀ kó fara mọ́. Idiot.
Ṣó máa jẹ́wọ́?
Ọlọ́run àwọn ẹ́. Ọlọ́run, it's not reachable náà. But why that ṣe wọ́n ṣe báyìí náà? Ẹ́
Bóyá kò ti pè wá, bóyá ká ti mọ̀ wọ́n sọ fún òun sí àrùn.
ẹ àwọn tó drop message sílẹ̀ fún wa.
Kí la fẹ́ ṣe báyìí?
Ah, wọ́n dà pọ̀ náà ló ń pè é. Bísóyè.
Ó jọ ọ̀rọ̀jọ́ rẹ̀ pè wá lẹ́yìn.
Àǹtí. Ó wà lára ẹ̀. A dúpẹ́ àwa lálàáfíà. Ó ga fún ẹ o, Bísóyè, ó ga fún ẹ o, kí wọ́n má lè rí ọjọ́ orí kan kó ní pé kó fi pèèyàn.
A tún máa máa pè ẹ́, o ò tún ní gbé fóònù. Kí ni? Ìwọ ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ni, ṣáwo òṣìṣẹ́ mi táwa wà ní.
Àwọn èèyàn tó lọ di oníṣẹ́.
Ewu ni kìíní. Ah ah. But please, wàá try láti pè tí o má dẹ̀ pè náà, tó bá rí miss call, wàá pè padà. Ìjẹta bíbá yìí ni Dúpẹ́ ṣe ń pè ẹ́ like almost four times ní fóònù yẹn ring, ó gbé, and you never bother to call back. That is very bad. Ó wà ń bí, ó wà lára ẹ̀ gbà ó náà fẹ́ gbé sọ̀rọ̀.
Hello? Oh, ọ̀lẹ. Èmi ò máa bínú, ìwọ wo ni? Ẹ kàn mọ̀ pé mi ò ń bínú, ó ṣàǹfàgbà rẹ̀ wá jẹ ṣá. Àwa ṣe ohun tó bá serious. No. No, àwa wo àǹtí kan bíbá yẹn ni, àǹtí Cynthia. Wọ́n ní ṣẹ̀kọ́ jáde láti US ní. Àwa ra nǹkan kan àwọn òbí lè rí àwọn nǹkan tá a máa rà. Ọ̀ ṣó ń gbọ́rọ̀. Kàrà nǹkan fún wọn náà.
Kára nǹkan fún ta ni?
Ah, náà tí ẹ̀ tí ìbẹ́ni ta wá wá ná.
Ṣé kò yẹ kí wọ́n gbọ́n bínú sí?
Ok, yóò mọ kán ní tá a bá ti rí ara nǹkan tá a fẹ́ rà fún máa wọ̀rọ̀ yẹn ó ṣe big deal.
Ṣé ò ní bínú sí báyìí sí?
Ẹ má wọ̀rọ̀, ṣó ń gbọ́ ní bínú sí ẹ.
Ẹ mọ kú ẹjọ ẹ ra ẹjọ, ẹ má bínú.
Mi ò bínú. All right, à sọ̀rọ̀ later. Go take care of
Ẹ wo, ẹ máa ti kọ́ báyìí lábẹ́rẹ́ tó ń gbé ní second floor mbẹ́, àǹtí Cynthia.
Cynthia.
Wọ́n jáde láàárọ̀ yìí ni.
Jíjáde as in, ṣé bíi pé wọ́n lọ ra nǹkan àbí báwo ká lè dúró dè wọ́n lẹ́gbẹ̀ẹ́ kan?
Wọ́n jáde, wọ́n lọ distribute ọjà ni. Wọ́n travel.
Travel.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tó ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Bàbá yìí náà, kí ló dé tí ń ṣe báyìí?
Àwọn ló ní ká wà.
Ṣé ẹ pè wọ́n ní kẹ́ tó wá síbí?
Pé wọ́n ẹ ta pé a sì pè wọ́n láàárọ̀ ìgan sef. A sì pè wọ́n láàárọ̀ ìtọ́jà ni pé kí ní àfúgbà tá dẹ̀dẹ̀ ìwà tó ti pé nọ́mbà wọn sọ kí ni èmi sọ pé bóyá ó lọ sí school ọmọ àbí wọ́n travel.
Ẹ máa tún try ẹ̀. Ẹ bá pọ̀ wọ́n sí mo ṣọ́ọ̀pù máa wọlé.
Ẹ ṣé ọkọ, thank you so much. Ah,
Tí lọ́la fẹ́ ṣàánú wa ni.
wasted effort.
Ìwọ mú ìwà ó lójútì rárá o. DPO jẹ́ kó yé mi wípé ẹ̀yin ọkùnrin mẹ́ta lè wá gang rape ọmọbìnrin kan ṣoṣo. No, no, tell me, ṣé tí John Thomas ẹ bá ń yún ẹ, o ò lè gbẹ́ ilẹ̀ kó tì bọ̀, tàbí kó wá owó ní àpò ara ẹ, kó wá àwọn ọmọ aláṣẹwọ́ tó jẹ́ pé wọ́n máa ń gbowó kéèyàn tó bá wọn sùn, kó bá wọn sùn? Ẹ wá lọ gang rape ọmọbìnrin. Ah, ẹ̀wọ̀n ló máa kú sí. Yeah, ẹ̀wọ̀n ló máa kú sí, because kò sí nǹkan tí mo lè ṣe. This is rape case. Ṣó tó wá rí sórí, the only thing tó lè yọ ẹ́ nínú ẹjọ́ tó wà nínú ẹ̀ òun ni pé kí family lady yẹn kan sọ pé àwọn ò ṣe ẹjọ́ mọ́, because this is rape case.
Ẹ̀gbọ́n mi, màá jẹ́wọ́ fún yín, lóòótọ́ àwa mẹ́ta ni, ṣùgbọ́n èmi ò tí ì ṣe ń bẹ, àwọn méjì náà sì ṣe. Ìgbà tó fẹ́ wá kàn mí náà la kàn gbariwo tí gbogbo wa ta fi tú ká.
Oh God, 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 God! Ẹ máa gbọ́rọ̀ játijàti tí ò ń sọ jáde lẹ́nu. Ẹ̀yin mẹ́ta ni ìgbà tó yẹ kó kàn ẹ́. For the fact pé o tiẹ̀ ní mind láti ṣe ipe ìwọ náà ní mind láti rape èèyàn. Ah, no, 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 no. Ah, kò sí nǹkan tí mo lè ṣe sí o. Wait, jọ, àwọn méjì yòókù yìí tí wọ́n rape ọmọ yẹn nígbà tí wọ́n wà ń bẹ̀, because you can be the witness, so òun láti fish wọn out. Tí o bá fish wọn out, kò sí tó ṣe fẹ́ fi ẹ́ sílẹ̀, nítorí pé ìwọ nìkan náà ti mú báyìí. Now àwọn méjì yẹn, they are on the run, so you have to fish them out.
Mo gbé èmi bá mi, ẹ̀gbọ́n mi, ẹ̀dùn trust mi, ẹ ṣàánú mi, help me.
Oh my God. Oh my.
Hello, sir.
Ah, well done, sir.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé.
Ṣó dẹ̀ ti jẹ́wọ́?
Ah, kò tí jẹ́wọ́. The only thing tó kàn tẹnumọ́ látẹ̀kan ni wípé òun kàn wà ń bẹ̀ ni, òun ò fọwọ́ kan obìnrin yẹn. Àwọn méjì yẹn, àwọn ni wọ́n rape ọmọ yẹn.
Múyìwá. Anyway, látìgbà tá a ti bẹ̀rẹ̀ case, pressures tó wà lórí wa kì í ṣe kékeré látọ̀dọ̀ àwọn parent gẹ̀rẹ̀. So, èmi dẹ̀ ti ń bẹ̀ kó tiẹ̀ jọ kó help ara ẹ̀, but I think he's not ready. So, èmi ti decide lọ́kàn mi wípé lẹ́yìn èní, Èmi ò ní bá sọ anything mọ́. Èmi á kàn prepare court document kó gbé lọ sí court, kó lọ face warrant yẹ, and that is all.
Ah, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má ti ṣe bẹ́ẹ̀. Èmi mọ̀ pé òye máa jẹ́wọ́ fún mi. Ẹ kàn fún mi ní little time kí n fi bá sọ̀rọ̀. Please.
Okay. But I wish you whatever you wish yourself.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Ṣé ti gbọ́? Wọ́n ti fẹ́ prepare court document. Your court case is on the way, which means òun sin ara ẹ báyìí lọ sí ẹ̀wọ̀n. Èmi ò dẹ̀ ní tẹ̀lé ẹ lọ. Ìwọ nìkan ló máa dá sun ẹ̀wọ̀n ẹ̀. Ṣó máa jẹ́wọ́? Ṣó máa fish àwọn méjì yẹn out?
Rán máa jẹ́wọ́ fún yín.
Okay.
Ẹ wo, torí pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, àwọn máa sọ pé àwọn máa fìyàn lẹ̀, àwọn máa fìyàn lẹ̀, àwọn máa fìyàn lẹ̀. Ẹ bá ti promise pé ẹ máa help me, máa jẹ́wọ́ fún yín.
Ẹ ìwọ ṣáà jẹ́wọ́. Ìwọ jẹ́wọ́ fún mi, máa help ẹ. Tó bá ti jẹ́wọ́, tá bá ti lè mú àwọn ọ̀daràn méjì tó ń rape yẹn, kò sí wàhálà.
Ọmọ, next thing báyìí ni bọ̀bọ́ náà bá send picture. Tó send picture bá ṣe ló dàbí chimpanzee.
Irọ́ ni. Kí lè máa bí náà àtútù bọ̀ yọ̀yọ̀.
Ẹ Ọlọ́run máa jẹ. Báwọn ọmọ kéékèèké ṣe máa ń sọ, God forbid bad thing. Àbá ń sọ̀rọ̀ ló bá ní ẹ o, pẹ́pẹ́ sí o, òun gbogbo nǹkan tí boyfriend tèmi ò ṣe fún mi, lòun máa ṣe fún mi, òun máa ra gbá, òun máa ó ṣàbẹ̀ sí ní dó ẹnu yẹn lọ, mo ṣáà ń wò pé òkè o. Ibi tó ti wá bọ̀rọ̀ jẹ́ finally, ló bá ní pé kémi kì í send the picture sóhun. Wọ́n sọ pé why picture of ọtí? Kí ló tó ṣe bèrè account number mi?
Kó máa mẹ́yẹ bọ̀ pátá.
Àti tó bá tẹ̀ sí ìdánwò díẹ̀ sí wọn kò kì í jẹ́ kí n ṣàánú bọ̀bọ̀ kí n tẹ̀ send ìrìn àbí ojú ẹ̀gbẹ́ kan.
Yeah.
Ah, yes. Ah, èmi ń lọ tèmi. Bí ó tẹ bá bẹ̀rẹ̀ ń sìn lọ́la máa mú.
Hello.
Báwo ni díẹ̀?
It was fair enough. And yes?
Yeah, fine, fine. Tell me about yourself.
Oh, ọkùnrin. Well, èmi ò rí pé mo lè sọ anything nípa mi lórí fóònù. Bóyá tí Ọlọ́run bá wá ṣe rírí àwa méjèèjì, well.
Ṣó tiẹ̀ rí? Ọlọ́run ò ní kọ rírè mi àti ẹ. Nítorí pé wọ́n sọ wípé béèrè, a ó fi fún ọ. Tí wo ò bá lè sọ nípa ara títí ẹ fún èmi, èmi á sọ nípa ara títí mi fún ìwọ.
Yóò ṣe problem o.
All right. My name is Folarin Ajasa. Màmá mi àti àbúrò mi gbé ní ìlú tàwa yìí.
Okay. And your dad?
My dad is late.
Oh, sorry about that.
It's okay. Ó ti pẹ́ díẹ̀. I am still very single. Inú mi á dùn tó bá lè jẹ́ kí èmi àti ẹ̀ka mọ́ra jù báyìí lọ. Kó jẹ́ ká pàdé kí n lè sọ nípa ara mi fún ẹ.
Oh, really? Mo gbọ́ pé olóòtú máa rí. Ṣé kò wá sẹ́ni kankan bí kan?
Kò sí ẹnì kankan níbi kankan.
Ọlọ́run aṣọ wa jù báyìí lọ.
All right. Take care of yourself.
Okay.
And babe, ìgbà wo ló máa dé láti PH?
Uh-uh. Mi ní pẹ́ now. It's just a week trip.
Week. Anyway, one week yẹn, ọ ṣáà máa jù di 2 weeks, 3 weeks mọ́ ẹ lọ́wọ́.
Uh-uh. Just a 7 days trip.
Anyway, tó bá ṣáà ti dé Port Harcourt, ẹ pè wá o.
Of course I'll do that. But tó bá ti lọ drop mi sí airport, mo fẹ́ kó rán mi létí because mo fẹ́ fi àwọn owó kan ránṣẹ́ sí daddy, so wá lọ bá mi drop ẹ̀ fún wọn.
Oh, okay. Yeah, I'm good.
Good to go.
Yeah, baby. So, yeah, B. You take care of ṣùgbọ́n. I'll miss you.
I miss you too, baby.
Yeah.
Yeah. No, jẹ́ kí n fa kan rárá mi fẹ́ fún.
Oh, ẹ ṣé o.
Ah, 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 ah.
Mọ́mí, ẹ káàsán wa.
Ọlá, báwo ni?
Yes, ma. Àdúpẹ́ ma.
Ah, ah.
Ibi tó fi wá sí láwa o, àkúrò Lagos wa o.
Ẹ̀yin náà ń dán, ojú yín ló ń dán yìí.
Ẹni tó bá tiẹ̀ ti rí ẹ báyìí, ó ti mọ̀ pọ́ ń dùn gidi.
Mọ́mì, bí mo ṣe ń dé sí ni mọ́mì mi ṣàlàyé fún mi. Báwo wà ní ṣáà àwọn ọlọ́pàá ti fún mi wá sílẹ̀?
Wọ́n ti filẹ̀ o.
Ah, ló wá ṣeun, ló wá ṣeun.
Ah, kò easy o. Ṣùgbọ́n mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn tí Fọlárin mọ̀. Tí kò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n ni Múyìwá ìbá kú sí. Ṣé o mọ̀ wípé láti ọjọ́ yìí tí Múyìwá ti wà ní police station, kò jẹ́wọ́, kò láǹ fáwọn ọlọ́pàá. Ọ̀ǹtí tẹ́gbọ́n ẹ̀ débẹ̀, lẹ́gbọ́n ẹ̀ ṣàmọ̀ bí ó ṣe bá sọ̀rọ̀, ló bá ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ fẹ́gbọ́n ẹ̀ o pé àwọn méjì tán rèpù ọmọ yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ dárúkọ wọn. Làwọn ọlọ́pàá bá ṣẹ̀ṣẹ̀ trace àwọn boys yẹn lọ. Nígbà táwọn ọlọ́pàá máa débẹ̀ báyìí, ìfẹ́ à ń fẹ́wé wọn ò béèyàn kankan bẹ̀. Àwọn ará àdúgbò yẹn tiẹ̀ ní wọn ò mọ àwọn ọmọ yẹn. Òun ìyá Múyìwá má tún fi pọ̀ sí i. Wò ó, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ṣá, àti pé àwọn èèyàn ní Múyìwá fi jáde o.
Ẹ wò ó mọ́mì, àwọn fámìlì ọmọ yẹn gan wọ́n gbìyànjú. Wọ́n rape náà pé nǹkan tó dẹ̀ tó tẹ̀ ń rọra ń fọ ẹnu ojú yìí almost 21 years ní ẹ̀wọ̀n tó máa fún wọn. Àmọ́ a dúpẹ́ fún Ọlọ́run.
Ah, ká ṣáà máa dúpẹ́ ni o. Tí mo bá wá sọ wípé ọ̀rọ̀ Múyìwá yìí ó gbàbí kankan yé mi, wò ó, irọ́ ni mò ń pa fún ẹ o. Ọ̀rọ̀ Múyìwá ò yé mi mọ́. Ẹ́ Múyìwá ò fi mí lọ́kàn balẹ̀. Bíi kó gbé mi lówó lẹ́yìn, kó gbé mi lówó lọ́la, káwọn èèyàn wálé, ó jẹ́ àwọn ní fóònù o, wọ́n lọ jáwó gbà ní bus stop. Gbogbo ìwà ìdọ̀tí yẹn ni Múyìwá ń wù. Kó dẹ̀ máa wò ó, Múyìwá òun ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ọmọ tó jẹ́ pé ọmọ jẹ́jẹ́jẹ́jẹ́, kí n tó jí, Múyìwá ti bá mi tọ́jú ilé, ó ti clean everywhere. Aṣọ mi á ti kó síta, á ti fọ̀ bó ṣe jókùnrin yẹn. Tó tiẹ̀ jẹ́ wípé mo máa ń bú ẹ̀gbọ́n ẹ̀ fún ni wípé wò ó, àbúrò ẹ̀ wúlò jù ẹ lọ. Òun ni ayé wa bá mi sọ di ìdàkudà báyìí. Ọmọ tó jẹ́ wípé iṣẹ́ télọ̀ tí mo fi sí, tó jẹ́ pé ó ń ṣe dáadáa ń bẹ̀, tọ́gẹ̀ gan máa ń ròyìn ẹ̀ gidi. Ọmọ mi ò dé ṣọ́ọ̀bù mọ́ o. Ọmọ mi wá lọ jọyìn àwọn ọmọ ìgboro, àwọn ọmọ ayé tó máa máa ṣe ọwọ́ méjì fẹ́yàn kan tó bá ń kilẹ̀ tó ń dalẹ̀ rú báyìí, ẹ̀rù Múyìwá bá ẹ̀.
Ẹ wò ó, ẹ ní jẹ́ kó sú yín ni. Àmọ́ mọ́mì, nǹkan tó dáa ó ń fàdúrà, èyí tí ò dáa àdúrà náà ló ń fẹ́. Ẹ ṣe bí ọ̀rẹ́ yín ni mọ́mì mi, kí ló dé tẹ̀lé sọ fún wọn bóyá wọ́n máa rí ibì kan méjì mú yín lọ? Mo dẹ̀ nígbàgbọ́ pé àtúnṣe máa wà.
Ó dáa, jẹ́ kí n pè jẹ́ mú fóònù.
Ẹ bá pè wọ́n o, ẹ bá pè wọ́n sí tí mo sọ fún pé bíbá ni mo bọ̀, wọ́n á mọ̀ pé mi ni mo sọ̀rọ̀ yẹn fún yín. Ọ̀rẹ́ yín ni wọ́n, tó bá yá ẹ máa lọ máa rí wọn.
Ah, ó dáa, ó ṣe ọlá, ayé tiẹ̀ náà dá, ojú òní tiẹ̀, Ọlọ́run kúkú bá mi dá gbogbo yín sí, àní fojú sunkún kankan láàárín yín.
Yes ma. Yes, ẹ ṣe wà. Yes ma. Àmín, àmín o. Àmín mà.
Ó ṣe gan wò ó, tó bá ti wá délé, bá mi sọ fún mọ́mí ẹ̀ pé láàárọ̀ ọ̀la màá wá bá ń lé.
Àmín mà.
Ṣé o ti gbọ́? Adé máa sọ gbogbo eléyìí tó bá kù. Ẹ kí ló fẹ́ jẹ sí?
Ẹ wo, omi ti
Irọ́ irọ́, wàá jẹ kọ́kọ́ kó tó lọ.
mọ́mí, ẹ máa ṣe yọnu mọ́mí, ẹ wo, omi ti wà ókè.
Ah, kò ṣe, ó ṣe o.
Bó ṣe bí wàá dẹ̀ gbé fóònù wàá pè mí. Ah ah, o busy. How can you say that? O busy, o busy. Jọ torí Ọlọ́run Bọ́lájí, ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ ṣiṣẹ́ nítorí Ọlọ́run ni? Ìwọ nìkan ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ní àbáwọn ẹlòmíì ò kì í ṣiṣẹ́ ní àrà àwọn boyfriend ẹlòmíì tó ń ṣiṣẹ́, ọkọ ilé ẹlòmíì tó ń ṣiṣẹ́ ní tí ẹ ṣe wá nira báyìí náà lórí iṣẹ́ iná. Kí ló dé? Ṣé trash ni mí ni mi ò tẹ̀ ṣe ní minute ẹ ni? O ò lè dé lánàá nìyẹn. Kí ni nǹkan tó stop ẹ láti gbé fóònù ẹ kó pè mí pé ò ní lè dé lánàá? Mo tún wá ń pè wọ́n sọ fún mi pé o busy. Busy doing what? Bọ́lájí, èmi ń pariwo, èmi ń nag. Jọ́nà, ṣé trash ni mí ni mi ò ṣe ní minute ẹ nínú? Ẹ́ wọ́n kò sí ọmọ àgbékọ́rùn roko láàárín ẹ̀mí àti ẹ̀. Mi ò kì í ṣe ọmọ kékeré. Tọ́rọ̀ mi bá ti sú òun ni kò sọ fún mi. If you're tired of me, you just let me know. Please. Ah ah.
Ó dẹ̀ máa rọra. Kí ló dé? I'm sure there is a reason behind it tí wọ́n ṣe dé lánàá. Ah ah. And at this junction, èmi fi pé ìwà àti Uncle Bọ́lájí ẹ ti dín láti understand ara yín ju gbogbo level yẹn tẹ́ wọ́n á pariwo léra yín lórí. Àbá. Ṣáà calm down.
Kàn ní kí n calm down ni. Ó dà pé yín ò fẹ́ understand me. Bọ́lájí sọ pé ó fẹ́ dé lánàá nìyẹn. Ó dẹ̀ dé. Kí ni nǹkan tó stop ẹ láti gbé fóònù kó pè mí? Sọ fún mi pé òun ò lè dé. Have I asked for too much?
No, no. But ṣé nítorí ló ṣe wá cut fún ọmọ wọn létí?
Mi ì cut fóònù mọ́ létí. Òun ló ní pé tí mi ìbá lọ́rọ̀ tó wà important sọ kí n drop call.
Ṣá take it easy, eh? Ah.
Baby, báwo ni?
Mo okay.
Are you sure you're okay?
Not really, but I'll be fine.
Do you want to talk about it?
No. Mo wà okay, má worry, I'll be fine. Thank you.
Okay, fine. Tó bá sọ pé ó wà okay. Èmi kọ̀ rò pé mi àti ẹ ti ń sọ̀rọ̀ ilẹ̀ tí ń ta sí. Mo dẹ̀ wò pé it is a high time fún wa láti ríra wa.
Okay.
Okay, does that mean yes?
Yes.
Tí n bá sọ wípé nísinsìnyí nǹkan.
Bíi ti kíákíá báyìí kan.
Alright, ọ̀la máa wà okay fún mi, but mo láti mọ̀ bóyá wà okay fún wọn náà.
Yeah, ọ̀la wà okay. Ọ̀la wà okay. Time and where?
Ìjù.
Fine.
Tí bàbá wa lọ́la. White ni favourite colour mi. Nǹkan tí mo dé máa wọ̀ tí n bá ń bọ̀ nìyẹn. Inú mi á dùn tí wọ́n náà bá lè sọ favourite colour fún
All right, no problem. Pink is my favorite color.
mi. Alright, so see you tomorrow.
Bye-bye.
Ẹ ṣá take it easy.
Tomorrow. Oh, what's up?
Ṣé kò sí?
Ṣé tó ṣe yẹ kó kí mi nìyẹn?
Kí ló fẹ́ kí n sọ?
My name is Folarin Ajasa.
So?
I'm so sorry. I'm really sorry. How could you do that? But ó sọ fún mi pé pink ni favourite colour ẹ̀ now.
Yes, but mo change mind.
O change mind ẹ̀. O change mind ẹ̀. Dúpẹ́, ṣòro eléyìí tó ṣe yìí má ṣe tèmi padà. 1-0 ni ẹ. Dúpẹ́. So trick me abi.
Paul make it trick ẹ̀ náà. So, ojú ẹ̀ rè. Ọmọ Fọlárin Àjàsá.
Wá ṣé nǹkan tó mú lẹ́lẹ́yìn ni?
Yeah, mo wà okay pẹ̀lú ẹ̀ báyìí. Ẹ kí ni kò fún ẹ? Kí ló fẹ́? What do you want?
Ah, why the fẹ́
Okay.
Orí pé mo sì lè jójú ẹ̀ náà sí.
O lè jójú mi lọ.
Okay.
Anyway, baby, can you be the love of my life? The mother of my coming children? Will you be my wife?
Yes, baby. Thank you. Thank you.
I love you so much.
I love you too.
So sure. Sure. Sure.
Hey, engagement ring kẹ̀. Hey, dúró dúró láti bo síbo. Ìgbà wo ló pàdé bọ̀dá ẹ̀ tó ti di pé wọ́n fún ẹ ní engagement ring? Okay, let me ask you one question. Do you love him? I am sure, I am 100% sure that o ò nífẹ̀ẹ́ mi yìí. I can see it in your eyes that you are confused. Abba, ah, mi sọ pé kò possible kéèyàn pàdé èèyàn, kéèyàn dẹ̀ fall in love immediately. Yeah, I believe in love at first sight, but not with this one. Ojú ẹ̀ tí mò ń wò yìí, mo wà sure pé o ò nífẹ̀ẹ́ bọ̀dá yẹn. You are only doing all this one just because torí pé ó fẹ́ gbé gbogbo ìrònú Uncle Bọ́lájí kúrò ní mind ẹ̀ so that wàá lè fi bọ̀dá yẹn replace wọn. And which is very very, it's going to be a very bad decision to ma make. I am not saying it is not possible. Just think, kó ronú ẹ̀ dáadáa. Tó bá yẹ pé okay fine, lóòótọ́ ló nífẹ̀ẹ́ ni yìí, it is okay. But if it is the other way round, pé o ò nífẹ̀ẹ́ ni yìí, pé o kò fẹ́ fi spite Uncle Bọ́lájí ni, I will have you to have a rethink so that o ò ní ṣe mistake o. Ronú dáadáa o, ronú dáadáa o, tó bá nífẹ̀ẹ́ bọ̀dá yìí, má tọwọ́ bọ̀, it's not about the ring o, ronú dáadáa o. Ẹ̀hẹ́n. Láti gbà ó síbẹ̀, èèyàn pàdé èèyàn lẹ́nu ọjọ́ mélòó kan, ó ti di pé ó fún ẹ lẹ́ engagement ring. Àwọn kan tá à ń ṣe day in day out gọ́sẹ̀, almost 5 years lélẹ̀ nínú relationship gọ́sẹ̀, ààrí ring ààrẹ anything. Kábọ̀sibọ̀sí wọ́n tẹ́ pé ẹ pàdé lẹ́nu ọjọ́ mélòó kan. I am talking about love, as in marriage is about love, fall in love wholeheartedly, not just the ring. Ah. Oh baby, Obama ti gba abẹ yẹn, traffic máa ń mú lérí àyẹn. Ọ̀ toró jẹ́ weekend ò ní kí ní má ṣe. Anyway, má pẹ́. Ṣàkúrà gan dúró, gbogbo ara dúró, èmi náà dúró dé so that a máa drop ẹ̀. Alpha. Yeah. Okay, má pẹ́, má pẹ́. Mo lọ sí traffic. Kò ní pẹ́ débi ṣá. Okay. How do I look?
You look good.
I'm nervous. Don't be.
I'm happy for you.
Thank you.
Ẹ káàsán o, mò ń bọ̀. Ó ga o, ẹ ǹlẹ́. Ó sọ fún mi pé ò ń bọ̀.
Ah,
Ah, báwo ni? Ṣé dáadáa ni?
Dúpẹ́ nìyẹn, ẹni tí mo fẹ́ fẹ́. That's my mom.
Pẹ̀lẹ́, báwo ni? Ọmọ bò wá nìwọ?
Bẹ́ẹ̀, ọmọ Èkó wa yìí náà ni.
Ọmọ Èkó níbí gan-an. Ìwọ ló fẹ́ fẹ́ ọmọ mi àbí? Ó dáa, ó dáa o.
Àmẹ́. Àmẹ́.
Ah, mú ìwà, ṣé tó ṣe ń kíyàn nìyẹn?
Ẹ̀gbọ́n ẹ̀, ẹ má bínú. Tá làwọn?
Báwo náà ṣe rí sí? Ọ̀rẹ́ owó lẹ́kọ́ wẹ́nu ọkọ ni.
Ẹ̀yin jẹ́ ń túbọ̀, ẹ̀yin lè gbé ogbé léyìí. Ó jayé lélẹ́yìí, àwọn tá a máa wà ń ta báyìí la máa ń jẹ gbogbo àwọn oúnjẹ báyìí. Ẹ̀yin jẹ́ ń túbọ̀, ẹ̀yin kẹ̀, eléyìí ló fi ìta wà. Ẹ̀yin kẹ̀ mi yóò gbé.
Kókó dáadáa kúrò.
Inú mi ẹ̀ máa.
Kọ́ńkẹ́tà lọ sílé.
Can you excuse us, please?
Máa bá ní lójú jẹ́. Adójútì ni ọmọ. Wo jọ ọmọbìnrin, jọ má bínú jàre. Ẹ̀hẹ́n. Ẹ Fọlárìn, jẹ́ ká padà sórí orí ọ̀rọ̀ wa. O ní ìyàwó ẹ̀ lélẹ̀, o ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Wàláì tàláì, mo fọlọ́run búra, o ò lè fẹ́.
Mami, ẹ jẹ́ ká lọ rí, ẹ jẹ́ ká sọ.
Kí la fẹ́ wọlé fún? A sọ̀rọ̀ kókó kọ́lọ́rọ̀ ò gbọ́ ni mí. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ ṣe? Ọmọbìnrin tí mò ń wò yìí, mo kàn hate ẹ̀ ni, mi ì láìkí ẹ̀ rárá. Àwọn ọmọ Ṣínàlà sí Cinderella, mi kàn fẹ́ ni.
Mami, ṣé ẹ fẹ́ máa ti ojú oníka mẹ́sàn-án, ẹ fẹ́ máa kà lójú ẹ̀ ni? Ṣé ẹ mọ̀ rí níbi kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ tó bá tiẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ sọ fún mi, ṣé bí máa pè mí sẹ́gbẹ̀ẹ́ máa sọ fún mi ní ẹ̀ẹ̀kan ní máa embarrass ẹ lójú mi náà? Kò dá báyìí náà.
Fọlárìn, kí ni mo wá sọ ń sìn tó ti pọ̀ jù? Kí ni mo sọ kalẹ̀ ń sìn tó ti pọ̀ jù? Wo ìwọ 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 ni mo bá lọ́rọ̀. Èmi ò ń ṣojú ayé o, èmi ò ń pretend rárá rárá. Kí ni mo fẹ́ máa wọnú yàrá tí mo máa ṣẹ̀ṣẹ̀ máa pe ọmọ mi sẹ́yìn wípé ẹ kó má fẹ́ o, jẹ́ kí n kọ́kọ́ kúkú sọ lójú ẹ báyìí kó lè yí ẹ, kó lè sink sínú brain yẹn wípé mi ò like ẹ rárá. Sórí gbogbogbò ìdílé dáadáa no vacancy o, kò sáyé ẹ ń bẹ̀, kó yá pọ̀ sókè, kó rajà, kó wá, kó lọ síbòmíì, kó lọ sí ìdílé míì, bóyá Ọlọ́run á ṣàánú ẹ níbi bẹ̀. Tó o bá sọ wípé wá ní wèrè lórí, tó o bá wá sọ wípé dandan dandan wàá fi ọmọ mi, tó o bá wá táwọn kan bá wà lẹ́yìn ẹ tó ń tì ẹ́ lẹ́yìn, tó sọ wípé ibi tán ní kí gbẹ́gbẹ́ má gbé ibẹ̀ ló ń gbé, wò ó, tó o bá kúrú màá bẹ kúrú, bó o bá ga màá bẹ ga, gbogbo ọ̀nà tó bá gbà gbogbo ẹ̀ ni màá ti yọ sí ẹ. Tó o bá gbìyànjú wípé o fẹ́ fi ọmọ yìí tipátipá, o fẹ́ lọ ṣoògùn kan wípé o fẹ́ fún lóògùn ìfẹ́ jẹ, mo sọ́ọ̀rì fáwọn tó ní ẹ, èmi ni mo máa pa ẹ́. Ẹ wàláì, mo fọlọ́run búra. Ẹ ṣeun o, ayé yẹn á dà. Ẹ wo bí dáadáa, ẹ má jẹ́ rí yín níbi bímọ o. Ṣé o ti gba ayé wo gbogbo àyíká yìí? Máa fẹ́ káǹsì ni o.
Màámi, màámi, ẹ ti tẹ́fẹ̀ẹ́ nu yín.
Ẹ ṣé nǹkan tí mo sọ òtún dáa ni?
Màámi, màámi, tó bá sọ fún mi wípé ẹ lè ṣerú nǹkan tẹ́ ṣe, màá ní irọ́ ńláńlá ni. Tó bá sọ fún mi pé ẹ lè embarrass ọmọ tèmi mú wá gẹ́gẹ́ bí ọmọ tí mo fẹ́ fẹ́ sílé lójú mi. Nù ẹ̀yin náà wò náà, kọ́mọ yẹn jẹ́ ọmọbìnrin tẹ̀yìn bí kó wá tẹ̀lé ọkùnrin lọ sílé, kó wá délé àwọn ọkùnrin tó tẹ̀lé lọ, kó wá embarrass tó ń sọ̀tẹ̀ díwò tẹ̀yìn ṣe ń sọ̀tẹ̀ yìí. Ẹjọ́ báwo lẹ́yìn ṣe máa fi tó bá sọ fún mi?
Kí ni mo fẹ́ fi? Kò sí nǹkan tí mo fẹ́ fi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Wọ́n reject ẹ̀, wọ́n reject ẹ̀ nìyẹn. Màá welcome ẹ̀ back to home. Kóun náà kó tún pọ̀ sókè rajà, á tún rí ọkùnrin míì tó máa fẹ́. Ipa ò rajà, ipa ò dẹ̀ ta. Ṣé o rí ọmọbìnrin yìí? O ò lè fẹ́ o.
Kò sí wàhálà. Kò sí wàhálà, ṣé rí eléyìí tẹ́ ṣe yìí, èmi lè dójú tì. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé nǹkan tí mo wá sọ ti wá pọ̀ jù ni? Ẹ mà gbà mí kẹ́ ẹ. Kí ni mo wá sọ ń sìn tó pọ̀ jù? Ṣé kí wọ́n máa ṣojú ayé ni? Ṣé kí n máa ṣojú ayé lójú ọmọ yìí ni? Kí ni mo sọ kí tó ń kàkún sìn tó pọ̀ jù téèyàn ò sọ rí? Òun náà ni mú ìwà sọ, ó lóúnjẹ àgbà, oúnjẹ ayé, Cinderella. Ẹ́ Àwọn ṣìnànà ṣé kí n wá lajú mi sílẹ̀ kí kàlọ́bọ̀ kọ̀ wọ́n ni àbí kí ni irú rádaràda yìí gan. Èmi ò ní gbà èkó ìkan nǹkan tí màá kọ̀ ní olówó mi nígbà ní tálíkà láì ṣe ọmọ mi afẹ́ ṣìnànà tán ẹ kò ní lówó fi tọ́jú mi rádaràda mi nígbà.
Ah, babes, èmi lọ. Mo dúpẹ́ ọlá, má sọ fún mi wípé torí ọ̀rọ̀ tí mọ́mì Fọlárìn sọ ló ṣe sọ̀rọ̀ ẹ̀ di báyìí. Eh? Because tó bá jẹ́ òun ni I will be so disappointed in you. Báwo ni ọ̀rọ̀ fẹ́ ọmọ mi, má fẹ́ ọmọ mi, ṣe fẹ́ fún ẹ ní hypertension? Ṣé mọ́mì Fọlárìn jọ náà ni? Ó ṣe gbọ́ra nù, wàá ṣe rẹ̀ léṣe sí tí Fọlárìn bá wá padà dé, tó bá sọ pé òun fẹ́ fẹ́ ẹ, wàá sọ̀rọ̀ ẹ̀dá láàbò àrà fún kí ni? So nǹkan tó ń expect ni pé kò débẹ̀, kó tẹ́wọ́ gbà ẹ́, kó má rí any fault nínú ẹ̀ àbà. Lẹ́yìn kò ra jókòó, kó máa gbàdúrà sọ́nà pé ìwọ Ọlọ́run, outcome gbogbo eléyìí ò jẹ́ kó favour mi o, ó jókòó sí ìbà òru ònu, má ṣe rẹ̀ léṣe o. One thing I know in this life is that what will be will definitely be. Kí ló dé? Ọ̀gbẹ́ni share up jàre, mi jáde lọ, mo ti pẹ́ bi tí mi lọ, tí má ti dé àwọn máa sọ. Ah.
Ṣé tí ìbá ránṣẹ́ pé ẹ ò ní wá ni?
Ah, rárá sá o. Kò rí bẹ́ẹ̀, ọ̀nà ló pọ̀, ẹ má bínú.
Ọ̀gá o, báwo wá ni, báwo ni ọ̀rọ̀ ìgbéyàwó wa àti Bọ́lájí?
Ìgbéyàwó. Èmi àti Bọ́lájí ò sọ̀rọ̀ ìgbéyàwó kankan. And even tó bá sọ gan, mi ò rò pé mo ní interest.
Kí ló tún mú yẹn wá? Ó ti sọ̀rọ̀ fún mi níjọ́sí, ó náà ń ṣe ẹ̀. Ó dẹ̀ náà ti bẹ̀ ẹ́ pé ó ti tán síbẹ̀. Kí ló wá tún dé? Jọ̀ọ́ o, má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Obìnrin ló nílé o. Tí ò bá tiẹ̀ fẹ́ ṣe, ọkùnrin kankan ò fẹ́ fẹ́yàwó mọ́bẹ̀. Tí ò bá fẹ́ ṣe, wọ́n ló máa ṣe pẹ́pẹ́ fúrú síbẹ̀. Wàá jẹ́ kó ṣeé ṣe. Pẹ́pẹ́ fúrú yín ló máa ń jẹ́ káwọ̀ ọkùnrin díjà, òun la máa fi ṣe nǹkan tá a fẹ́ ṣe pàápàá. Jọ ìyàwó mi, ìwọ náà ni mo fẹ́ o, ìwọ náà ni mi ìfẹ́ kó mẹ́nì kankan wá sọ́dọ̀ mi o. Torí mo ti sọ fún gbogbo àwọn èèyàn pé àní pẹ́ ṣègbéyàwó, àní pẹ́ ṣègbéyàwó. Eléyìí tí mo tún gbọ́ yìí, ó tún wá jẹ́ kó ṣe mí kàyéfì o. Jọ aya mi, ìwọ ni mo gbọ́kànlé o.
Ó dà, kò burú sá. Tó bá yẹ jẹ́ màá pè yín.
Ẹ má jẹ́ kó pẹ́ o, ẹ ṣe kíákíá kíákíá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò burú sá. Ẹ ṣé sá.
Ó ṣe má ìjà. Ó dàbọ̀, bá mi kílé o.
Ẹ̀lẹ́, mo dúpẹ́.
Máa.
Ẹ kú àbẹ̀wò.
Kò ṣe, my dear. Ǹlẹ́.
Mo ṣe, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣàlàfíà lẹ wà. Olúwa ṣeun. Jùwọ́n ńkọ́?
Ah, there you are. Mo ti mọ̀, èmi kọ́ ló wá bẹ̀ wò, jùmọ̀ ọmọ yín ló wá wò.
Mọ́mí, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin àti Jùwọ́n ni mo wá wò. Àlàáfíà ẹ̀yin méjì náà ló jẹ mí lógún.
Mo ṣe, mo ṣe, mo dúpẹ́. Ìwọ dẹ̀ máa wò ó. Kò tí ì tó ìṣẹ́jú kan báyìí nísìnyí. Èmi àti Ẹ̀lájọ́ ń fi tọ́ ìṣeré, àbí? Mo bá dẹ̀ wọ ọmọ inú níbọ̀ mi bá dẹ̀ dé ló bá ní òun fẹ́ kí Jùwọ́n tẹ̀lé òun jáde. Wọ́n máa tó dé sí ìwọ náà rí.
Kò sí problem. Bí sóyè nǹkan ṣe ń gbúrò ẹ̀.
Ah, Bísóyè kò lè ṣaláì máa pè wá. Ṣòrí tí mo sọ báyìí.
Mọ́mí, ẹ kúlé máa o.
Ẹ káàbọ̀ my dear, ṣàlàáfíà ni.
Yes. Aunty.
Ò ṣe.
Ẹ káàsán. Ẹ kújọ́ mẹ́ta.
Oh, my baby.
Ò ṣe.
Mọ́mí.
Báwo ni?
Báwo ni? How are you?
A ti lọ bẹ̀rẹ̀ àti dé mà.
Ṣe rí ìtẹ́ lọ rà? Ò ṣe my dear.
Yes.
Bá mi yọjú sí wọn ṣọ́ọ̀bù o.
Ọlọ jáde pẹ̀lú àǹtí.
Ó dìde pé mà.
Ò ṣe.
Ó dàárọ̀ mà.
All right o.
Àǹtí, ó dàbọ̀ mà. Maka òkèdè ó dàbọ̀. Maka ló mú bọ̀. Ṣé ẹ̀gbọ́n mọ̀ yín Maka ló mú bọ̀?
Mákà ni ó ṣàrí nǹkan mú bọ̀.
Àbí orí mú bọ̀ o.
Yes, ò ṣe my dear.
Ẹ ra mà. Ẹ kú ìtọ́jú.
Àwa nìyẹn.
Ẹ pẹ́ fún wa gan mà.
Àmì o, àmì o.
Ṣàkírà tẹ̀ tí bá débi kí n pè òun, mo ti gbàgbé o.
Ò ṣe. Òkú rántí.
Ẹ jẹ́ n pè. Hello?
Ah, ọmọ ẹ ni game ni, kí ló expect? Ẹ ò ń gbọ́ ni. Ẹ yeah, mo ti wà lọ́dọ̀ grandma. Yeah, she's okay. Hold on, hold on, kó bá wọn sọ̀rọ̀.
Ah, ṣe. Ah, hello. Shakira, ẹ̀kọ́ àtijọ́. Àlàáfíà mo kúkú wà. Ó ṣé o. Ó náà bó ṣe dé sí i ló sọ fún mi. Ọmọ àtọ́jú ẹ̀yìn náà o. Ẹ pẹ́ fún mi pẹ́típẹ́típẹ́. Ìṣe yín aṣojú ẹ̀mí mi. Ò ṣe. Mo kún ń gbúrò ẹ o. Àlàáfíà ló wà. Kò sí ìgbà tí ò ní pèpè. Ó ṣe, ó ṣe. Ẹ̀hẹ̀, ó yá, bá dúpẹ́ sọ̀rọ̀. Ó ṣe. Ẹ̀hẹ̀, thank you.
Ẹ ṣe máa.
All right, dear. Ah, Olúwa ó ṣé o, mo dúpẹ́ o.
Hello. Game, don't worry, you play, don't worry, I'll give you. Hello there. Don't worry. Màá ṣe tí n bá ṣe tán màá pẹ́ mi ní pẹ́ kúrò níbí. Alright. You want to play game? You want to play game? Okay.
Mo ní game tí mo fẹ́ fún ẹ o, but bóyá kí grandma bẹ́ẹ̀ fi ra nǹkan.
Let me give grandma. Eh? Should I? Ẹ ṣe ń gbọ́ mọ́ yìí. Give me game, ẹ bá fi ra.
Ṣé èmi nìkan tán?
If you want grandma.
Adúrò eléyìí, ó mà ṣe o. Ní èmi nìkan tán.
Yes, sir. Ẹ wo mà, mo ti fẹ́ máa lọ, mo kàn ní ibẹ̀ yín wò ni.
Olúwa mo dúpẹ́. Ní sùúrù. Ò ṣe, ò ṣe ìyá mi.
Yes, ma. All right, sweetie.
Wàá dàgbà o.
Bye bye. I'm going.
Say bye bye to auntie. Auntie Dúpẹ́, bye bye.
You follow me.
Ó yá, follow auntie.
Má follow me, jókòó sí grandma ẹ.
O ṣé, o ṣé, mo dúpẹ́.
Baby. Honey. Hey, Shakira ti pè mí o.
Who the hell are you? Láti ibo ló ti já wa? Tó múra bí aṣẹ́wó nílé ọkọ mi. Ibo ló ti já wa? Ó lè sọ̀rọ̀. Gbóngbóngbóng lẹ́nu ẹ̀ àbí ó lè sọ̀rọ̀? Kí ló ṣe nílé ọkọ mi?
How dare you?
Ó gbá mi nítorí aṣẹ́wó.
Sórí tó bá tún sọ, màá tún gbà jù báyẹn lọ. Ẹni tí wọ́n ń pè ní aṣẹ́wó yẹn, òun ni ìyàwó tí mo fẹ́ fẹ́, ọmọ tí mo fẹ́ fẹ́ sílé nìyẹn. Wait, and aside that, what are you doing here? Because it has been over between me and you a very long time ago. What are you doing now?
It's not over, okay? It's not over. Ilé ọkọ mi ni mo wà.
Oh. Baby, I'm sorry. Baby, baby, I can explain. Baby, I can explain.
Just go.
I'm sorry.
Ṣé wo ṣì àwọn kan tó ń wá kiri?
Oh. Leave. Jáde.
Jáde níbo?
Okay. Sórí tí máa fi lọ sí òkè yẹn tí máa padà wá sí bíbá, tí máa bá ẹ ní ibi tó jókòó sí, ó máa blame ọjọ́ tó pàdé mi. You are gonna curse the day you met me.
Kò sí kan tó máa ṣe. Kò sí kan tó máa ṣe. Òun brag ni. I'm still coming back. And I'm still coming back, okay?
Damn it, man! Shit!
Ó sí mi o, ó ti sùn. Wọ́n fònà lórí igi.
Wo mi ti ẹ̀ráyè sí ẹ, Fọlárìn ló ń pè mí.
Gbé náà ewo ní òní gbé kọ́.
Mo ní mi ò gbé call. Ah.
So nítorí ọmọ 16 years tó ti rí ń sìn.
Ah, mi láìpẹ́ ọ̀ àbọ̀ 16 years. Kí ló fẹ́ ṣe?
Ọmọ nǹkan tí mo ìmọ̀ tó máa ń bọṣọ níwájú ẹ̀ báwo ló ṣe fẹ́? Yeah, who is there?
Bọ́lájí.
Come in.
Hello.
Uncle Bọ́lájí.
What's up, Shakira?
Mo wà okay.
Báwo lẹ everything?
Fine, ẹ̀yin ńkọ́?
Àlàáfíà. Dúpẹ́ ńkọ́?
Dúpẹ́ kò sí nílé.
But mo ti ń pè látànà, kò pick call ẹ̀.
Uncle Bọ́lájí, mọ̀ pé mi lè mọ reason tí ó ṣe pick call yẹn. Bóyá kẹ́ ẹ túbọ̀ máa pèsè, just keep calling her.
Shakira, sori, mo mọ̀ wípé ìwọ àti Dúpẹ́ tímọ́tímọ́ ni. Má dẹ̀ fẹ́ kó bá mi bá sọ̀rọ̀. Mo mọ̀ wípé mo ti ṣe ẹ́ gan-an. Má fẹ́ kó bá mi bá sọ̀rọ̀ kó jọ. She should find a place in her heart to forgive me. I love her so much and I don't want to lose her. Mo ti realize mistake mi and mo promise láti adjust. Just help me talk to her. I'll change for better.
Okay.
Take care.
Yes. Dúpẹ́. Dúpẹ́. Dúpẹ́, wọ́n ti lọ jàre. Dúpẹ́. Hey, Uncle Bọ́lájí ní pé kí n bá wọn bẹ̀ ẹ́. Wọ́n ní pé òun máa change for good. Okay. And the way bí mi náà ṣe rí, I think he has realized his mistake.
Okay.
Wọ́n dẹ̀ really love ẹ. I am convinced that wọ́n really nífẹ̀ẹ́.
Okay.
Èwo ni okay okay? Èwo ni kí ni mí ni gbogbo okay okay? À ń sọ ilé okay tọ̀hún okay. Kí ni ṣé kí n gbẹ́nu sọ̀hún ni?
Babe, everything is okay. Àbí?
You give a good answer to nǹkan tí èwo ni okay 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 ń bẹ̀. Who is there?
Ah, ṣé wọ́n fi pàdé sí ni? Wo ni ìsinmi?
Ẹ wọlé. Uncle Fọlárin. Ah, Uncle Fọlárin.
Shakira.
Ẹ káàsán.
Ṣé mo lè rí Dúpẹ́?
Dúpẹ́ ò sí nílé.
Èmi rò pé kó wà nílé ni.
Bọ́n Uncle Fọlárin, ṣe bẹ́ẹ̀ lẹ́ni tẹ́ ń fẹ́. Kí ni nǹkan tó dénà tó jẹ́ pé èèyàn ọkùnrin ẹ̀ kí n nítẹ̀lọ́rùn báyìí ná? Irú ẹnu yín báyìí náà, ńlá báyìí ni gbàgàdàgbàgàdà ni. Àtúrítàn ìyá tó bí yín lọ́mọ sọ wípé ẹ lè fẹ́. Òyìn tún ní pé tóun bá rí Dúpẹ́ òun máa pa Dúpẹ́, for crying out loud, kí ló lè tó yẹn? Uncle Fọlárin, ẹ fi Dúpẹ́ lọ́rùn sílẹ̀. Èyí tó ṣèwádùn mi jù ń bẹ ní ti girlfriend yín. Ó wá gbé ọwọ́ ẹ̀ sókè, ó fọ́ etí ẹ̀. Ọlọ́run bá ṣe wípé mi ò sí, I will have double that slap for her. Orí ẹ̀ ti dàrú. So ẹ expect pé kiri ọmọ bẹ́ẹ̀ kó wá máa gbọ̀n tẹ̀lé yín, kó máa pick kan yín, àbí kó máa gbọ̀n tẹ̀lé yín kiri? Do you think she should still love you? Ẹ lè rí Dúpẹ́.
Shakira, má get it wrong. Hmm? Má get it wrong rárá o. Sori mo understand it from your own point of view wípé ọ̀rẹ́ ẹ ló jẹ́, ó dẹ̀ lè bínú nítorí nǹkan tó ṣẹlẹ̀. But mo fẹ́ kó mọ̀ wípé nǹkan tó wà láàrin mi àti Dúpẹ́ kì í ṣe nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan kékeré, kì í ṣe nǹkan ọmọdé, kì í ṣe pé bóyá eré ọmọdé ni. Mo really love ẹ. Sórí tí màmí bá sọ fún mi pé àwọn ò nífẹ̀ẹ́, mo fẹ́ kí wọ́n mọ̀ wípé èmi ni mo nífẹ̀ẹ́ o. Màmí kọ́ ló fẹ́ fẹ́ o, èmi ni mo fẹ́ fẹ́ o. Now, tó bá wá ń sọ̀rọ̀ nípa bóyá girlfriend mi, she's not my girlfriend, ex-girlfriend mi ni. Èmi àti ẹ̀ á fẹ́ra wa mọ́. You get? Kò sí nǹkan kan láàrin èmi àti ọmọ yẹn mọ́. Ọmọ yẹn kò fẹ́ jẹ́ alétílápá ọmọ ni. Look, I love Dúpẹ́, mo really fẹ́ fẹ́, I want to marry her, I'm in love with her. Èmi believe pé nǹkan tí n bá fẹ́ òun ni màámi máa bá mi fẹ́ at the end of the day, because ní bá jẹ́ kọ́ mọ̀ wípé mo nífẹ̀ẹ́, wọ́n máa padà nífẹ̀ẹ́ náà ni.
Uncle Fọlárin, everything will be fine.
Oh, what is that supposed to mean?
Ẹ lè rí Dúpẹ́.
Hello, mami.
Pẹ̀lẹ́ ọkọ mi, ṣàlàáfíà ni? Ah, wo, Orí ọ̀rọ̀ Múyìwá ni mo mà pè ẹ́ sí. Lórí wọ́nranwọ̀nran pálapàla tó ń ṣe yìí náà ni. Ọ̀rẹ́ mi kan ló mà mú mi lọ síbì kan. Ìgbà tá a débẹ̀ la wá mọ̀ wípé gbogbo rádaràda pálapàla tí Múyìwá ń ṣe pé kò máa ń ṣojú lásán. Wọ́n ní wọ́n lọ wẹ orí èèyàn kan sí junction pé bí Múyìwá ṣe tẹ̀ mọ́lẹ̀ nìyẹn. Wọ́n wá ní gbogbo nǹkan tí a máa ṣe pátápátá, gbogbo ètùtù ẹ pé 55,000 ni. Tá a máa fi ṣètùtù kí gbogbo rádaràda rédèrèdè tó ń ṣe ìkó kúrò ńlẹ̀ ló bá tán.
Màámi, màámi, ó ṣe jẹ́ pé gbogbo nǹkan nípa nǹkan tẹ̀yin nìkan bá fẹ́ ṣe ni. Ẹ́ ó ṣe jẹ́ pé gbogbo ọ̀rọ̀ láyé yìí àfi tó bá jẹ́ pé nǹkan tẹ̀yin fẹ́ ṣe òun nìkan tẹ́ bá fẹ́ ṣe. Èmi mú èèyàn wá sílé fún yín, mo mú ẹni tẹ́ pé inú mi dùn sí tí mo fẹ́ fẹ́, mo mú wálé fún yín, ẹ sọ pé ẹ fẹ́, ẹni mi ò gbọ́dọ̀ fẹ́. Ẹ tún wá ní pé tí n bá fẹ́ pé máa pa. Màámi, màámi, ẹ wá ń pè mí sí, ẹ ń bá mi sọ̀rọ̀ àbúrò ti tèmi. Ẹ ó ṣe jẹ́ pé ẹ lè gbọ́ nǹkan tèmi bá fẹ́ sọ. Ẹ I mean, ó ṣe jẹ́ pé okay now kémi máa gbọ́ tiyín, kẹ́yìn máa gbọ́ tèmi, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Màámi, that is not possible. That is not possible. For the first time tí mo mú èèyàn wálé fún yín pé tí mo nífẹ̀ẹ́ sí, ẹ̀yin náà ẹ ti ẹ bá mi gbà á, ẹ bá mi gbà á, jẹ́ kí n fẹ́ sílé kẹ́ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ títí yín.
Wo kí lọ̀rọ̀ tí mò ń bẹ ẹ sọ, kí ló ní í ṣe pẹ̀lú ọmọ egbére tó gbé wá sílé? Ẹ́ kí ló ní í ṣe pẹ̀lú ẹ̀? Wo mi ti ẹ̀ rojọ́. Ṣá send 55,000 sí mi kó jẹ́ kí n lọ ṣètùtù tí mo fẹ́ ṣe.
Okay, fine. Ṣe rí, èmi náà mọ̀ wípé nǹkan tí mo ń sọ fún yín kò jọra wọn, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin náà ẹ gbọ́ tèmi, ẹ gbọ́ tèmi náà. Ó sì jẹ́ pé all the time nǹkan tẹ́yin nìkan bá ti sọ òun ni ká máa gbọ́. Èmi ò sọ pé kéèyàn má gbọ́rọ̀ sọ bí ẹ lẹ́nu, but èmi náà sọ fún yín pé gẹ́gẹ́ bí ọmọ, I have the right láti sọ fún yín pé nǹkan tí mo fẹ́ lélẹ̀, kẹ́yìn náà dẹ̀ bá mi fẹ́. Ẹ mi ò lè máa fẹ́ tiyín all the time kẹ́yìn náà tiẹ̀ máa fẹ́ tèmi lọ́jọ́ kan ṣoṣo. Ẹ tó ṣe jẹ́ nìyẹn. Ṣe rí, tẹ́ bá ti àwọn sọ̀rọ̀ pé bí i 55,000 or whatever, èmi ò ní owó yẹn o, 55 kọ́bọ̀ gan mi ò ní. Ṣe rí, tẹ́ bá ti gbọ́ nǹkan tèmi náà fẹ́ ṣe, tẹ́yìn náà tẹ́ bá ti gbà láti jẹ́ kí n fẹ́ tí mo fẹ́ fẹ́ tí inú mi dùn sí, tọkàn mi yàn sí, then we can talk. Ṣé ti gbọ́? Take care.
Ah, ah, hey, hey. Ah, èmi ni Fọlárìn kọ́ ti fóònù mọ́ létí. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí wípé wọ́n ti gẹ́ẹ̀tì ọmọ mi pátápátá.
So, Dúpẹ́, yes. What are you gonna do now?
Bísóyè, tí bá sọ fún yẹn pé ó yé mi, irọ́ ni mò ń pa. Kò yé mi, I don't know what to do. Mo ti wá dé orí ìta, kò yé mi mọ́ báyìí.
Àárín àgbà mi ló wà o, mi ò dẹ̀ mọ ibi tó fẹ́ wẹ̀ sí. Ẹ́ ìkan ò dáa, àwọn òbí ẹ̀ dáa, ìkan dáa, àwọn òbí ẹ̀ ò dáa. Ìkan náà ló máa padà mú o, ṣebí wọn náà mọ story mi.
Bísóyè, kí ló dé náà torí Ọlọ́run? O ṣe fẹ́ foyún dè mí mọ́lẹ̀ náà. Ókè, o ti rí pé mo ti fẹ́ ṣoríire àbí? Ló wá gbóyún òṣì kan wá bá mi pé o lóyún fún mi. Ẹ kí ló dé? Mo appreciate gbogbo help tó ń ṣe fún mi o, ṣùgbọ́n ṣeré lè tó sọ yìí kò tiẹ̀ bá mi lára mu rárá rárá. Bí mo ṣe ń wọ ẹ̀yìn sí kò bọ́ta kúrò nínú ilé wa.
Ó ṣe yìí tán. Láìláì, ìwọ Túndé, jẹ́ sọ fún ẹ, tí ọmọ yìí ò bá wá sí bíbá ìwá sọ fún mi pé òun lóyún, báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó lóyún? Ó wá ṣe yé mi ni travelling, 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 mo fẹ́ rè pé o, mo fẹ́ travel, mo fẹ́ travel, àfìgbà tó ṣe tó jẹ́ mọ̀ sí. Mo mà dúpẹ́ o. Ó fún ọmọ ọlọ́mọ lóyún tán, ó wá ní kó lọ yọ oyún. Kò ní yọ eléyìí o, má jẹ́ ń tọ́ ẹ, kò ní yọ eléyìí. Mo ready, màá gba oyún. Bẹ́ẹ̀ ni màá gbà á. Wo oyún yẹn, màá gbà, màá gba ọmọ, màá tún gba oyún, màá tún tọ́ fún un. Tó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Nǹkan burúkú ò ní tójú mi ṣẹlẹ̀.
Nǹkan burúkú ò ní tójú mi ṣẹlẹ̀, mò ń sọ bẹ́ẹ̀ fún ẹni. Bó bá wù ẹ́ kó gbọ́, bó bá wù ẹ́ kó má gbọ́. Ṣó ní gbogbo nǹkan tí bàbá ẹ̀ ra wọlé tó fi fẹ́ odidi ìyàwó mẹ́rin lé mi lẹ́yìn? Yes, tẹ́ ẹ̀ fún mi lókun lọ́rùn báyìí. Wo, mo mọ nǹkan tí màá ṣe. Ṣó ti gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Mo ti gba ilé ìtọ́nà. Tó bá yẹ ẹ máa sọ pé ìyá kan ló ń ṣe ayé yín, ìyá kan ló bà ayé yín jẹ́. Ẹ máa rọwọ́ lé nǹkan burúkú, ẹ ní jẹ́ kí wo mi tiẹ̀ mọ nǹkan tí màá sọ fún ẹ. Mo ti yé mi báyìí o, èmi máa gbé ilé máa tọ́ ni. Mo bẹ́ẹ̀ ni màá tọ́. Rubbish. Ah, aya mi, ó kúkú ní bínú sí i. Ọmọdé ló ń ṣe é. Ọmọdé ò lè jẹ kankan tán kó má ra lọ́wọ́. Má bínú sí i. Ẹ ìwọ náà á ṣẹ̀ mí o. Ó ṣe nǹkan kan tí ò tún tí ò tiẹ̀ tẹ́ mi lọ́rùn. Inú mi ò dẹ̀ dùn sí i. Ọmọ mi mo ṣe nífẹ̀ẹ́ sí. Ó máa lóyún fọmọ mi. Ó tiẹ̀ jẹ́ mọ̀. Mi ò mọ fìrìfìrì kankan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Èmi kàn wò pé ká sì jọ sọ láàárín ara wa náà kí n tó wá sọ fún yín ni.
Ah, tí ò bá travel ò ní jẹ́ kí n gbọ́ o. Eléyìí ò dáa o. Má dánwò mọ́ o. Sórí, wò mí, mo dúró gẹ́gẹ́ bí ìyá fún ọ. Màá tọ́ ọmọ yìí. Ṣòro oyún yìí, àjọ máa lóyún yìí ni. Àjọ máa bí ni. Ẹ̀yin mi wà fún ẹ. Má bẹ̀ tọ́ dáadáa. Má lọ boyún yìí jẹ́ o. Mo ti ṣetán. Wo, mo ti dọlọ́mọ báyìí. Inú mi dùn. I am now a grandma. Màá wo, ẹ̀yin mi báyìí wà fún ẹ o. O ṣé ọkọ mi. Má boyún jẹ́ o. Gbogbo tó bá fẹ́ pátápátá máa ṣe fún ẹ. Kò burú ọ̀ya mi. O ṣé o. Túndé, ìwọ òṣèlú eléyìí. Ó ti yé mi. Mo mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Bí Túndé ò ṣe dá tó, ṣé ò rí bí ìyá ẹ̀ ṣe dá? Ìyá ẹ̀ ló gbé mi dúró ni mo fi wò pé tí bá dúró ṣá nígbẹ̀yìngbẹ̀yìn ó máa dá. Ó dẹ̀ padà dá. Ṣé Túndé ni màá ní ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan fún mi báyìí tó yí padà báyìí? Ó wá bá mi ń bàdàn, ó dúró tí mo fi ṣe tán. Kódà òun ló gbé mi dé ibà. Ó fẹ́ lọ ṣe nǹkan ní ó ṣe wọlé. So ní ọgbọ́n ọmọdé ti tèmi o, èmi feel pé kò mú ìtí ò dà yẹn tí àwọn òbí ẹ̀ dà. So tó bá ṣe anything fún ẹ, wàá lè rí àwọn èèyàn lọ bá pé kán wá bẹ́ẹ̀ bá wí, á dẹ̀ gbọ́. Ṣó dẹ̀ tún fẹ́ gbọ́? Èmi, Túndé àti Jùwọ́n à ń relocate, à ń lọ sí America very soon.
Ìyá.
So ó ti yẹ, èmi dẹ̀ mọ̀ pé tó bá fẹ́ with time ó máa change. Túndé change now, so kò sẹ́ni tí ò lè change. So am I free now? Kò jẹ́ ń wọlé, ẹjọ́ ṣáá ló fi pa mí.
Thank you. Má bínú. Ó ṣàwọn pé mi ò ní àfiwọ́ nìkan náà. Káwọn wọlé kò ṣe é.
Ìwọ ló yẹ kí Jùwọ́n pé first born.
Pẹ̀lẹ́ bí ẹ ṣe rí mi.
It looks more like me.
Wow. Àbó rí báyìí. Ah! Ṣé inú yóò dùn bí ẹ ṣe ń ṣe yìí? Olúwa, mo mà dúpẹ́ o. Ah! Túndé, báwo ló ṣe rí àwọn fámìlì ẹ sí báyìí nísìn? Ṣé ní òrìtì ìwọ náà ò dùn gbà tó dé báyìí? Ẹ ò rí pé gbogbo nǹkan tá a bá ń sọ fọ́mọ ó dáa kọ́ ọmọ máa gbọ́ ọ. Ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ̀yin gangan lẹ ṣe tẹ bá mi kẹ́ ọmọ tẹ tún kẹ́ ìyàwó mi fún mi tí mo dé mo bá wọn láyọ̀ àtàláfíà. In fact, I'm so happy about that, honestly.
Ah!
Thank you, ma.
Wo, má bá mi dúpẹ́ lọ́wọ́ Bísóyè o. Ọmọ rere ni, aya rere dẹ̀ ni. Ó kú sùúrù. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ wò mọ́mì, ẹ̀yin ni kí n dúpẹ́ fún. Ẹ̀yin ni ẹ kú àdúró tì mí. Wọ́n máa ń sọ nígbà kan wá ní ọkọ burúkú ò ṣe é fẹ́, àna burúkú ló ṣe é ní àbí mi ò mọ̀ bó ṣe máa ń sọ. But ẹ̀yin méjèèjì lẹ ṣe fún mi. Ẹ dáa, ẹ̀yin lẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Àna gidi ni yín, ìyá gidi ni yín. Ẹ gbọ́mọ fún mi, ẹ bá mi tọ́. Mélòó náà ìyá ọkọ ló lè ṣe bẹ́ẹ̀? Kí n má tàn yín, láyé ìsìn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wá níyà káwọn tó fọkọ o, kí ọkọ àwọn ti kú. Èmi o, tí bá ti tún lé ayé wa, ẹ̀yin mo tún fẹ́ ní gẹ́gẹ́ bí ìyá ọkọ.
Olúwa ò ṣe é.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ dàgbàdàgbà, ẹ dògbò, ẹ pẹ́ fún wa níṣojú ẹ̀mí yín, ọmọ yín yìí. Òun máa ṣe ìyàwó wá bí mi, inshallah.
Àmín o, àmín o.
So mommy, mo ti decide pé èmi àti Bísóyè àti Jùwọ́n, we will be relocating to the States together.
Ah!
Yes, I've decided on that. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín, àmín, àmín. Ó ti pẹ́ tẹ́tí rò ó ni.
Ah, kí ni màá tún ṣe? Wọ́n ní tíṣẹ́ ò bá pẹ́ ní nǹkan pẹ́ṣẹ́.
Olúwa ò ṣe é.
Ẹ̀yin ó ti yá, ó ti yá náà nìyẹn.
Ọpẹ́ mi pọ̀.
Yes, because I'm just so happy.
That's good.
Mo mi fẹ́ ṣe kí n ní màmí.
Ẹ̀ẹ́dẹ̀ ọkọ mi, ó jèrè.
Yes.
Adẹ̀rọ̀ lọ́rùn, agbára Elédùmarè.
Àmì mà.
Jókòó, jókòó, jókòó. Má ṣe wàhálà. Inú mi dùn. Bísóyè, ò rí pé àdúrà wa gbà báyìí. Ah, Olúwa ṣeun. Ẹ wá gbọ́ o. Ẹ máa jẹ́ ó pẹ́ jù o. Torí lílọ yìí ẹ máa lọ fi ṣe bọ̀yọ̀bọ̀yọ̀ o. Kíá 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 torí èmi náà wá fẹ́ gbé ọmọ jó ni. Bẹ́ẹ̀ ni, obìnrin ni kò wá tún jẹ́ o. Ẹ bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ pé Olúwa ṣe bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́.
Ìbejì gan ni màá fún yín. Ẹ pẹ̀lẹ́ mà, ṣàlàáfíà lè wà.
Olúwa ṣeun.
Ṣé kò sí ọ̀nà?
Adúpẹ́ ọkọ mi. Ẹ kò má sí nǹkan kan náà ni.